Bísí tó bá tiẹ̀ ń ṣe amẹ́ fún wọn bọ̀ tó ń jọ ní wọn o, wọ́n ń ṣe amẹ́, wọn ò lè pa àwọn tó ń pa àwọn ẹbí wọn, àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ àlè tó wà láàrin wa tó ń ṣe amẹ́ fún àwọn Fúlàní tó ń pa ìrandíran wọn, tó ń pa ọmọ Odùduwà, tó ń pa àwọn ọmọ kóòtù òjíire. Wọ́n wà nínú wa o, ọmọ àlè ni wọ́n o, mo ti sọ fún yín o. Kì í ṣe ẹyẹ kan, kì í ṣe méjì. Àwọn bíi Awófọlájù, ọmọ àlè ni wọ́n. Àwọn Gbẹ́ngà Ògúntìmíjù àbí Ògún tó pẹrẹ bí òṣòra ṣe ògùn yẹn náà ló máa pa, torí wọ́n ti gbàbọ̀dè, wọ́n ti pe evil ní good, wọ́n ti gbẹrù lọ́wọ́ olè, àwọn náà ti di ọlọ́ṣà. Ẹ̀yin alámi, wọ́n wọ̀n wa o yí pé kìtìkìtì kìtàkàtà ó máa ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa. Àwọn ọmọ Fúlàní right, wọ́n ń dúnkokò mọ́ wa. Àwọn tó pera wọn ní bàbá wa, kò sí kankan tó jẹ́ bàbá mi o, wọ́n lè jẹ́ gbé bàbá mi. Tí bàbá mi bá wà láyé, 104 years old ló máa jẹ́. So èyí tó bá ti pé wọ́n náà fọ̀nù wọn, yes, ó tó bí mi lọ́mọ. Otherwise they are my uncles, uncles ni wọ́n. Àwọn obìnrin tó wà láàrin wọn tínú wọn ń dùn tán, tó ń rèdí kẹ̀kẹ́, tó ń jù díbi judiciary, tó ń náwó wa bí ẹlẹ́dẹ̀, àtọkọ wọn bá jí àwọn lọ́nà, tọkọ wọn bá gbé ọwọ́ wọn ló máa bọ́ sí. Abiyagba nìyẹn, ẹ̀ kì í ṣe abiyamọ tòótọ́. Abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, oníṣẹ́ ńlá tó bá múdà kọjá lásán ahọ́n ni, torí kò mọ̀ bóyá orí ọmọ òun ló fẹ́ balẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ayagba, abiyagba, ẹ̀yin ọmọ Yorùbá abiyagba, àwọn bíi Títí Láyọ̀ Àtíkù, ìyàwó Àtíkù Abubakar, abiyagba ni ẹ́. Ọkọ ẹ Fúlàní, àwọn náà wà lára àwọn tó ń pa wá, àwọn mọ̀ ń pa ẹ o. Babangida wà ń pa ẹ o. Àwọn ẹbí ọkọ ẹ nìyẹn o. Àwọn wèrè tí gbogbo yín lọ tẹ́dílẹ̀ fún, tẹ lọ bí Boko Haram, tẹ bí ISWAP, tẹ bí Lakurawa fún ń tọ́ àwọn ọmọ yín máa dìgbẹ̀yìn nìyẹn. Àìdá kan di enabler, káwọn náà jọ ìran ìran kí ìran bàbá ńlá bàbá wọn kọ́ máa pa wá. Mrs Títílayọ̀ Àtinúkẹ́, àwọn èèyàn kẹ́nìyàn, ẹbí kẹ́bí ló lọ darapọ̀ mọ́. Ẹbí kẹ́bí ni wọ́n o. Àwọn èèyàn ló ń pa yẹn tó lè sọ̀rọ̀, ó wá fẹ́ kọ́kọ́ ẹ jẹ́ president so that a tún lè gbẹ́sẹ̀ lé wa lọ́rùn bí Buhari ṣe gbẹ́sẹ̀ lé wa lọ́rùn. Alẹ́ máa ṣòṣìkú ni. Gbogbo yín tẹ́tẹ́ dílé fún Fúlàní, tẹ́ni kó máa gorí yín, kẹ́ ẹ máa bí àwọn ọmọ ọ̀daràn, kẹ́ ẹ máa bí ISWAP, kẹ́ ẹ máa bí insurgents, kẹ́ ẹ máa bí terrorists and kidnappers. Ayé yín máa polúṣo ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè, torí Ọlọ́run ní kí n sọ̀rọ̀. Ọlọ́run mi sọ̀rọ̀ jáde nínú ìwé Jóòbù orí 22 ẹsẹ̀ 28. Ó ní, "Say the word and let power," agbára àṣẹ kò gòrí ẹ̀. Mo sọ̀rọ̀ jáde ní ọ̀sán yìí. Gbogbo yín tẹ́ ẹ̀ fi àwọn ọmọ wa lọ́kàn balẹ̀ àtàwọn ìyá wọn, torí ẹ jẹ́ kí n sọ fún yín, in few weeks I will be 70 years old. Kò sí tí mo mú lamẹ́ríkà tí mi ò lè mú Nàìjíríà, ṣùgbọ́n ẹ lé wa, ẹ lé wa, àwa ta wá ta la fẹ́ ṣiṣẹ́, ẹ frustrate orí ara yín láì kí n ṣàwà. Àtúnjáde fún yín tán, àwọn tó tún kù ń bẹ̀ nínú kẹronú kìwàdà kan yá yín lọ́mọrogùn kẹfì rorí yín. Irọ́ ni o, aburú lẹ̀ ń ṣe o. Ẹ máa bọ́ lọ́run ẹsẹ̀ ìgbèjì. Wọ́n ní ká má ṣe pé tá a bá ṣàdúrà fún yín, àwọn alálẹ̀ ò ní gbà, àwọn èdìdí ọ̀run ò ní mú dání, torí pé kíni? Ẹni ègbé ni yín, ẹni òfò ni yín, ẹni ẹ̀sín ni yín, alágàbàgebè ni yín, oníkòmọkòtọ́ ni yín. A nínú ìtàn bá lọ yìí, àtijọ́ wẹsẹ̀ àti kẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò, a máa bára wa fàdé bí tí wọ́n máa fàdé ni pẹ̀lú àṣẹ Olódùmarè. Olúwa lóun á ti àwọn èèyàn òun, òun á tì wọ́n lẹ́yìn. Òun ti gbọ́ igbe wa bó ṣe gbọ́gbé àwọn ọmọ Ísírẹ́lì níjọ́sí tó kó wọn jáde kó nu oko ẹrú Egypt, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa kó àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá ògidì kúrò lábẹ́ amúnisìn Fúlàní. Ẹ̀yin tẹ́ wá ń gbèjà wọn, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún wa, ẹ̀ ní bá wa débẹ̀, ẹ̀ ní bá wa dé Canaan land wa yẹn o, à ní rí yín mọ́. Tí ẹ bá mọ̀ kó ti ṣẹlẹ̀, màá ṣàlàyé fún yín. Àwọn ọmọ Ísírẹ́lì nígbà tó wà nínú wilderness, Ọlọ́run lóun máa gbalẹ̀ yẹn fún wọn o. Kán move, kán lọ, wọ́n doubt Ọlọ́run. Ah, grasshopper ni wá o, a lè bá Fúlàní jà o, Fúlàní ń fọ̀bẹ gé wa lórí o, ẹ ṣáà jẹ́ kó máa nà wá, kó máa fún wa lóúnjẹ, ká máa smile and cry. Ẹ bẹ̀rẹ̀ sí ń doubt, wọ́n doubt títí títí. Nígbà tó yá, Ọlọ́run ó pa gbogbo wọn run sínú igbó, inú wilderness Kadesh Barnea. 38 years tó ṣe ní Kadesh Barnea, wọ́n kú gbẹ̀yìn ni o, wọ́n kú ní. Èèyàn méjì péré lọ́lọ́run save nínú generation wọn, òun ni Joshua àti Caleb. Sọ ẹ jẹ́ kí n sọ fún yín, kí n fi pàrọ̀kọ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń bẹ̀rù Fúlàní, àlè lọ orí wọn Nàìjíríà lẹ́fẹ́ wà. Ẹ jẹ́ ń shock yín, ń shockalize yín. Tá a bá máa lọ, lásìkò yẹn bá tó, tá a máa lọ, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, a máa wá yín tì ní. Yín ń ṣèpè àmọ́ ni kò mọ ara ẹran, àwa máa lọ.
Nítorí agbọ́kàn lé agbára Ọlọ́run tí kì í bá tì, agbọ́kànlé ọlọ́wọ́ gbọgbọrọ tó máa yọ wá kò ní òfin Fúlàní àtàwọn ọmọ àlè tó wà láàrin wa. Ẹ mọ́ra yín o. Àwọn Fọlájù, Délé Ògún, Gbẹ̀ngà Ògúntìmẹ́yìn, Ògúntìmíjù àtàwọn ọmọ Yíbò tẹkó tira. A ní rí yín jọ́ náà lọ́hùn o. Mi ò mọ̀gbà tó máa jẹ́. Ó lè jẹ́ 6 months from now, one year from now. Wọ́n ti ń wọ̀nù yín pé àwọn Fúlàní máa wá, pitipiti máa ṣẹlẹ̀. Wọ́n á padà ń bì nọ́ọ̀tì sí lára, wọ́n á padà ń bì nọ́ọ̀tì sí lára. Fúlàní ń gọ́mùsọ lórí ilẹ̀ bàbá ńlá bàbá wa pé òun ń bọ̀. Àwa ń pariwo, à ń ké yín sókè bí ẹran léyà à ń ké. Ṣé nígbà tí Fúlàní máa pa wá, ó ké síta? He went out and did the egregious activities. They went out and did their violent and virulent killings. Instead ká wá react, ká ti máa plan wípé wọ́n máa wá ọmọ àlè ní wọ́n, ọmọ oko ni wọ́n, máa pànìyàn ní wọ́n. Wọn ò ní ṣíwọ́ tí ajé máa fi parẹ́. Fúlàní ò lè nísinmi. Ẹ lọ sí orí gbogbo ilẹ̀ ayé, kẹlẹ wo ibi tí Fúlàní wà. Ibi tó bá wà, tó wọn bá checkmate wọn, ìlú yìí ò ní níláárí. Ó ṣòkó lórí burúkú ni wọn. Ẹ lọ wo ibi tí ọmọ Yorùbá bá wà ní gbogbo òde ilé ayé, ibẹ̀ máa ó máa thrive ni, ibẹ̀ máa flourish ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kò síbi tí ọmọ Yorùbá wà, a máa ń fẹ́ tún nǹkan ṣe ni. A máa escalate ẹ̀, a máa advance ẹ̀, a máa refurbish ẹ̀, a máa replenish ẹ̀, a máa resurrect ẹ̀, a máa restore ẹ̀, a máa give life to it. Gbogbo ibi tí Fúlàní bá wà, ẹ lọ wò ó, ẹ lọ wo history. No thanks to bàbá yín Olúwaṣẹ́gun ọmọ Joseph Oyejekwe. Ó ní kó má kọ history so that àwọn ọmọ òtí ẹ̀ nímọ̀ pé Ondo pẹ̀lú Nàìjíríà ló wà. Wọ́n lè ní Cameroon ní Ondo wà, àbí kọ́ ní Sierra Leone nígbà tó ń jẹ́ kó ṣe history. Bàbá Ọbásanjọ́, ẹ kú òṣì, ẹ kú bó ṣe ń sinmi lẹ ṣe ń játọ́. Ẹ bọ́ ẹ àti máa fa ẹ rí tí mo ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà, nítorí pé mo mọ ohun tí Ọlọ́run lè ṣe fún ẹ̀yin olórí burúkú bíi tiyín. Ọlọ́run máa hàn yín léèmọ̀ o. Gbogbo yín lọ́lọ́run máa hàn léèmọ̀. Mò ń bá ọba ìlọ́gùn. Ẹ̀yin ará mi, mo ní kẹ́ súnmọ́ mi sẹ́, kẹ́ súnmọ́ mi, kẹ́ tún wá gbọ́ oríṣiríṣi mọ́kùnmọ̀kùn rádaràda yánnayànna tí bàbá yín, and I keep on calling him bàbá yín torí mo ti pẹ́ ẹ̀ ń jùrù. Bàbá wa ní ọmọ Yorùbá ni. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Lóòótọ́, gbogbo àgbáyé wọn ti ń adopt. Kí ló dé tí bàbá Tinubu kò lè sọ pé ìyá Àbíbátù Mọ́gàjí adopt òun? Kán lè ṣe, kò sí mọ́lẹ̀ ṣe lè adopt anybody. Wọ́n máa ní biological parents wọn, àfi tó ń bá sọ sínú garbage, àwọn ọmọ tó ń sọnù tí somebody kan gbé tán, ọmọ ìyá wọn àti bàbá wọn. Bọ́ bàbá Tinubu ń claim pé ìyá Àbíbátì, Alájà Àbíbátì Mọ́gàjí, mọ́mọ́ màmá yẹn, ó máa ń wá sọ́dọ̀ granny tèmi. Tí granny mi bá wà láyé ńsìn, my granny will be about 132 years old. Bàbá Tinubu níyà wọn ò ever sọ̀rọ̀ bàbá wọn rí, and he is acting as a patriarch of his own, of the Yoruba people. Ó fẹ́ jẹ́ patriarch gbogbo ọmọ Nàìjíríà, ṣùgbọ́n wọn ò lè gbé bàbá wọn tó sáyà wọn, tó fún ìyá wọn ní spermatozoa, wọn ò lè gbé jáde. Ògidì ọmọ àlè, ọmọ àlè tó ń fọwọ́ òsì, tó ti ń ṣọwọ́, tó ń fẹsẹ̀ òsì ìwé bàbá ńlá bí tán ti wá. That is Baba Tinubu, a man without dignity, honour or grace. Baba Tinubu, ẹ ní honour, ẹ ní integrity, ẹ ní grace. You are not a gracious leader. Wọ́n ti ń fún yín lépè láláìkú yín. Tẹ́ bá wá kún kọ́, àwọn èèyàn máa yàgbé sórí sàárè yín. Mo mọ̀ pé private island yín, private kìíní yín ló máa fi ṣe, but you be surprised, tẹ́ èèyàn ò bá yàgbẹ́ sí, àwọn ẹranko á yàgbẹ́ sí orí yín pẹ̀lú inú sàárè tẹwà, àbí kán fẹnu wọn jáde. Eagle á tún jáde, á tún dànù. Ìdí ajẹyẹ ajẹyẹ ajẹ ajẹ pósí tó gbé yín sí pósí 10 billion, àbí tẹ́ bá fẹ́ kẹ́ fi 50 billion kẹ́ fi ṣe, ìdí ló máa jẹ yín gbẹ̀yìn. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n declare fún yín o, Bàbá Tinubu ò ní ṣíwọ́ lọ́wọ́ manipulation. Ó sì fẹ́ prove sí àgbáyé. I don't know why he thinks that àwọn ní dignity or integrity táwọn fẹ́ preserve, táwọn fẹ́ protect image kan. Image wo ni Bàbá Tinubu ní? Ẹ̀yin ará mi, ẹ̀fi tí wọ́n fẹ́ kúrẹ́ tọrọ yín jẹ. The entire world knows the image of Baba Tunde, Baba Tinubu, Baba T pain, T trouble, T chaos, T calamity, T manipulation. Igbe is a drug baron, a career criminal, a man without integrity, a man without dignity. Olókùrọ̀ ayé àti ọ̀run ni Baba Tinubu. The same baba yín, Baba Tinubu, ló hire àwọn lobbyists. Amẹ́ríkà máa ń tà tó máa gbà wọ́n báyìí, kó wọ́n bá wọn ṣe kínní. Àwọn companies máa ń gbà wọ́n gan. Àwọn political People bíi baba Tinubu oníkòmọ́tòkòtọ́ tọ́hún lè tún ìlú wọn ṣe, wọ́n máa wá àlùmọ̀kọ́rọ́ yìí kí nǹkan máa supply wọn ní nǹkan tó fẹ́, kọ́ máa fi asset yín àti resources yín, kọ́ máa fi bẹ̀ wọ́n, kọ́ lè support wọn. Ǹjẹ́ yìí rò pé Ibrahim Traore á wà ní Nàìjíríà, pitupitu méje ò ti ní ṣẹlẹ̀ sáwọn Fúlàní? Ibrahim Traore, bó ṣe jẹ́ ọmọ kékeré yẹn, ọgbọ́n tó wà lórí níka Traore kò sí ní gbogbo agbárí bàbá Tinubu. Agbárí olè bí bàbá Tinubu ṣe máa ra more plane, more houses, more oil wells, more refineries ní bàbá Tinubu ń lé. Bàbá Tinubu ò lé ìjọba Ọlọ́run. Bàbá Tinubu ò lé bí 200 million people ṣe máa fún ládùúà, èpè náà fẹ́ máa gbà. Bàbá Tinubu ò fẹ́ live an inspirational legacy, a transformational country, a people with a purpose, with a hope. Àwọn Nàìjíríà ti become despair. Àfọlówó tó ń rówó jẹ nídìí mọ̀dàrú, àwọn tó ń yí contract 1 million to 1 trillion, àwọn ló ń gbádùn Nàìjíríà, àwọn àtàwọn ọmọ wọn. Wọ́n sọ fún mi ní pé ní New York, àwọn tó ń control bẹ̀, àwọn ọmọ ìwé àlà, ìwé gbígbá, ìwé àwo, ọmọ Yorùbá, ọmọ àlè. Gbẹ̀ngà Ògúntìmíjù, ìwọ náà wà lára àwọn tó ń kiss ass bàbá Tinubu. Year 2070 and seven nílẹ̀ bíi, which is 20 years ago. Ìwọ náà bí àwa ti wọ 50 àbí your 60s, I don't know. Ìwọ náà wà náà àwọn tó kiss bàbá Tinubu, tó ń sọ pé Nàìjíríà ó ń ṣe dáadáa. Kó máa bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìbíkí o. Gbẹ̀ngà Ògúntìmíjù àbí whatever torúkọ ẹ̀ bá jẹ́, wọ́n ní wọ́n lọ ń run African Center ní New York. Ẹ̀rọ lè ṣẹlẹ̀ o, accident lè happen o. You don't know what is going to. Nítorí irọ́ tí òun pa yẹn, ó ń bí Ọlọ́run nínú, ó ń banú àwọn 60 million. Bí ọba tí mi bá ka gbogbo àwọn extractions tó wà ní Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tá wà lórí ilẹ̀ yẹn, inú ẹ̀ ń bí wa, torí olópùrọ̀ ayé àti ọ̀run ìwọ̀gbọ́n lára. Ọmọ àlè lọ́pọ̀ nu yín o. Tọ́wọ́n bá sọ fún yín, òun ni mò ń sọ fún yín o. Ọmọ àlè kì í ṣe ọmọ tó bá bí fún concubine nìkan lọ́mọ àlè in Yorùbá parlance. Ọmọ tó bá yẹ kó defend heritage ilé bàbá ẹ̀ tí ó defend ẹ̀, ọmọ àlè ni. Ọmọ àlè ló máa rí ìyá ẹ̀ bí abuse, tó máa gbọ́wọ́ jẹ́, tó máa lówó fẹ́ kọ́nà. Ọmọ àlè ni. Ọmọ àlè ló máa insult bàbá ẹ̀ àti ìrandíran bàbá ńlá bàbá ẹ̀, tó máa gbójú wọlé, tó máa lówó fẹ́ jìyà. Ọmọ àlè ni. Kì í ṣe gbogbo ọmọ tó bá bí fún boyfriend àbọ̀ ọmọ tó ń bí fún boyfriend kan tì mọ́ original husband lọ́mọ àlè. Ọmọ àlè can be by proxy. Ọmọ àlè can be by action and inaction. Ọmọ àlè can be because of silence, can be because of compromise, because of saboteur. Ọmọ àlè can be because of betrayal. Àwọn ọmọ àlè pọ̀ láàrin wa o. Nígbà bàbá yá Awólọ́wọ̀, àwọn Bọ̀dé Thomas, àwọn SL Akíntọ́lá, àwọn Akínlóye, àwọn Akínjídé, gbogbo àwọn 12 to third tó lọ defend the indefensible nonsense, tó gbé presidency lé Mùmúnátù lọ́wọ́. Ṣàgàrí Mùmú ni wọ́n. Ẹ wo gbogbo àwọn Fúlàní tó ń lùlù yín, àwọn dìdìrín àtù. Ẹ̀yin PhD tẹ́gbẹ́ra yín ní professor Yẹmí Ọ̀ṣínbàjò, Ọ̀ṣínbáwò, Professor Wọlé Ṣóyínká, Professor Emeritus Afẹ́ Babalọ́lá, luminary legal icon. Ẹ ṣàǹgbá title yẹn. Kí ni title yìí ti fún wọn, àwọn ọmọ ìlú yín? Gumi, one useless, dirty, stinking rabbit dog, ó ń jáde fún àwọn ọmọ ìyá ẹ̀. Gumi, just one person. Mo lè kó 500 yín sílẹ̀ tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ní PhD, tẹ́ ní masters, double degree, double fellow, ọ̀tọ̀ òṣìlẹ̀ ń ṣe bí ẹran aṣẹ́wó. Àwọn ọmọ tó ń lè fi ìdí ìgò kọ̀wé, wọ́n ṣe gbàsgbòsì fún yín. Ẹ dákẹ́ mímímí bí omi inú àmù. Ẹ ti sùn lọ, you are in a comatose state bí ọbẹ̀ inú ìṣàsùn. Bàbá fẹ́ babalá, ibi tí ọjọ́ orí yín dé, ẹ lè gbé chest yín jáde kẹsàn pé, "Not on my watch will Fulani decimate my people." Wọ́n ń pa wọn. Ó ti jọba mẹ́ta tó pa lẹ́kìtì. Kí lẹ ṣe sí bàbá fẹ́ Babalọ́lá? Ẹ̀yin olówó Èkìtì, ọlọ́lá Èkìtì, ẹ̀yin kọ́rẹ́ Èkìtì kan rè, kí lẹ ṣe fáwọn èèyàn yín? Tẹ́ ẹ bá tẹ̀ ṣe fún Yorùbá land, ẹ ṣe secure Èkìtì tán ní bí alájà Fúlàní rè kó wọlé ilẹ̀ baba ńlá yín. Agbọ́pọ̀ ẹ lè fún London King's College, King University ní 10 million, £10 million. Ó di èèlò tẹ fún wọn lẹ́kìtì? Ṣé kàn fi rómi ni, kàn fi níná ni, kàn fi tútù ṣe títì tó délé ìwé tẹ̀yìn gan? Ṣé ẹ tún ṣe Bàbá fẹ́ Babalọ́lá onífẹ́kùfẹ́, ẹ̀yin alágàbàgebè, aláìníbẹ̀rù Ọlọ́run, aláìnípayà Ọlọ́run, aláìnífẹ̀ẹ́ àwọn èèyàn yín, ẹ̀yin oníjẹkújẹ, onímukúmu, ẹ ti rìnrìn, ẹ ti wọnú pàkúté Fúlàní. Ẹ wo bí Fúlàní ṣe ń gbá yín. Ó ń gbá yín like 4199, ó ń gbá yín like scammers, and you have not come up with any intelligence. Ẹ ń ṣe AI, kò sí artificial intelligence kankan nínú cerebrum yín tẹlifí checkmate Fúlàní. Ẹ wá ń pariwo pọ́n jáde lálẹ́ because wọ́n wà strategic. Lálẹ́ tẹ̀yìn bá ganu kalẹ̀ tẹ́ ń sùn, tá wà lábẹ́ àwọn àbò ìyàwó yín, Fúlàní ti double energy. Àwa máa sunlé, a máa wọlé, a máa ṣá wọn pa, a máa rape wọn. Èyí ti gbẹnu kalẹ̀ ń sùn. Good for you. Ó máa sún kàn yín, ọpọ́n yẹn máa sún kàn yín. Tẹ bá ní kò ní bá yín, mo ní kẹ́ tutọ́ ẹ̀dànù. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Rauf Adeniyi ọmọ APC ní gbogbo yín ti darí kọ́ sí APC. Ẹ ti kó sínú ṣáláńgá, kó sínú ṣáláńgá bàbá Tinubu one, ẹ kó sínú ṣáláńgá Fúlàní, because àwọn ló ń control bàbá Tinubu, bàbá Tinubu ló ń control ẹ̀yin. Ó ti fi ìdáná lókun, ó ti fi fún yín lọ́rùn, ó ti fi ejò, ó fi dè yín mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni o, my brother Wolex, it looks like they like the calamities o, but some of us, few of us, we will not agree. If they like their calamities, let them go to Zamfara, let them go to Borno. Fulani says that they have conquered the whole of Borno. Let them go there and join them. Not on our watch will we watch Fulani decimate and take over our land. The Lord sees us before He gave the Yoruba land to the Yoruba people. We didn't ask for it. Oh. Out of the goodness of His heart, out of plenteous of His mercy, out of His internal, inestimable wisdom, He gave us the Yoruba land. So if anybody is envious, they should go and ask God. We shouldn't be the one that fighting. Let them go and fight God now. If they have that much power, let them go and question God where they are given a deserted, dry, arid land. And our land is luscious. Our land is lively, flourishing. We didn't create it. God gave it to us. And we didn't ask him for it too. He just loved us. And some people are angry. They are petty. They are jealous. And they want to kill us for it. Why are they so jealous of what belongs to other people? Because they have low self-esteem. They have what I call inferiority complexes. The Yoruba people have this, we are going to take it from them. They can't be our leader. They can't be this good. We must show them that you are good too. Then go to your father's land and prove whatever you want to prove. We don't want to prove anything to anybody. We just want to live our life and plan the future of our children. We are not looking for validation from anybody. We know who we are. We are the righteousness of God. We have been blessed by the best. And we're not asking all of you to come on our land. We didn't invite you, but when you came, we accepted you as Omoluabi. We treated you with closed hands. We fed some of you. We housed some of you. We even gave some of you jobs. But what did you do? You turned back and you stabbed us at the back. Yes, so Mr. Cliff Wallace, Obi wants validation. It's okay, but not on our watch. He's a good man. Let him ask for Biafra and let him go and rule Biafra. Atiku, you are a liar, blatant liar. Another criminal, criminal, criminal individual. Láti custom ní bàbá Àtíkù Abubakar ti ń jalè, bó ṣe ń yíwèé tó ń dá company sílẹ̀ lábẹ́ ìjọba tó ń gbélé custom lé lórí. Ibi tó ti rí owó tó jí nìyẹn o. Nígbà tó wá jẹ vice president, ah, ó sweep gbogbo ohun tí Awólọ́wọ̀ ṣe, ó sweep under the carpet, ó ń tà, ó naturalize ẹ̀. Ò ní dá fún ẹ o, Àtíkù Abubakar. Aláàárọ̀ ti jẹ́ kó yẹ ẹ́. Tó bá fẹ́ kó fẹ́ ọmọ Yorùbá 10 ní òní kàtúbọ̀ tún ẹ̀ kó má polúṣe. Tó bá fẹ́ kó lọ fọmọ bàbá Tinubu kẹjọ di five and six, ẹ máa jẹyà. Bàbá Tinubu máa jẹ tiẹ̀, ìwọ náà máa gba tiẹ̀. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tẹ bá jẹ́ tán, Ọlọ́run á reserve fún àwọn ọmọ yín títí dé ìran karùn-ún. Èmi ni mo sọ bẹ́ẹ̀ torí pé ó wà nínú ìwé mímọ́. A máa bẹ ẹ̀ṣẹ̀ bàbá yín wò láti ìran kínní yẹn títí dé ìkẹta àti kẹrin. Tí Jésù ò bá tètè dé, ìkarùn-ún kẹfà yín á jẹ o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, mo ṣẹ̀ṣẹ̀ dé láti ilé Ọlọ́run. Ohun tó preach dá preach, ó lé kéńkà, ó lẹ́yìn tẹ́jọ́ ọmọ Ọlọ́run o. Ẹ má ṣíwọ́nu dáadáa tẹ́ ń ṣe o. Ẹ gbé ọkàn yín fún Ọlọ́run, ẹ má gbé ọkàn yín fún ẹ̀tàn, nítorí Ọlọ́run ló ní gbogbo ayé àti àwọn èèyàn tó tẹ̀dó. So gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀ wa ní Nàìjíríà, tẹ́ pera yín lọ́mọ Yorùbá, ọmọ Fúlàní, Tẹ́ni àwa lè máa pa a sacrifice. Ọlọ́run náà máa waste yín ni o. Ọlọ́run ti sọ Sodom and Gomorrah ní Israeli, ó sọ di ilẹ̀ alásán, dry arid land tí nǹkan kan ò wù níbẹ̀. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run tí ẹ̀mí rẹ̀ ń bẹ, bí Fúlàní dé wọ́n ṣe máa polúṣọ nìyẹn, tó máa dẹni àná, tó máa dẹni àdánù, tó lọ́ọ́ máa dààmú nù. Kò yé mi o, Mr. Clovis. Àwọn olórí wa, immature babies, immature politicians, godless people, they are still waiting to de-amalgamate themselves when the amalgamation does not even exist. It was a manipulation, administrative manipulation, and the non-entities that signed it at that time thought they have an amalgamation, and they run with it. And we have SAN, satanic agent of nuisances. Àwọn SAN wa nìyẹn o. The SAN that call themselves senior advocates. What are they advocating? They are advocating another century of enslavement under the wicked and violent and virulous Fulani. Is that what you are amalgamating again? You cannot amalgamate yourself after 112 years. Ẹ̀yin ọmọ Yorùbá olódo, ẹ pera yín ní lọ́ọ̀yà. Olódo ràbàtà nìyẹn, ojú ẹja nìkan lẹ́mọ̀ jẹ, owó nìkan lẹ́mọ̀ jí, ayínìke nìkan lẹ́mọ̀ ṣe, mọ̀dàrú nìkan lẹ dúró lé lórí. Olúwa máa kí orí yín bomi gbóná ni o. Amalgamation of 112 years is past expired, it's sinking, it is rotting already, and yet you are still carrying on with your useless amalgamation. Amalgamation that join you with killers, murderers, and you still want to keep on smiling and rocking it and faking it. You are faking it. You are still faking it. You are faking that the amalgamation still exists. You will see where. You will hear where the amalgamation that expired 112 years that we have been having it. It expired 12 years ago. 113 years is about to come. Bẹ́ẹ̀ni o, Bàbá Afẹ́ Babalọ́lá, you are one of the most senior SAN, satanic agents of non-entity or nuisance. At 96, Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ ṣì wá ní pé fẹ́ jayé, ṣe fẹ́ di Mẹ̀túsẹ́là ni? Mẹ̀túsẹ́là gan kú àmú tó fàyè ẹ̀ ṣe. Àárọ̀ yìí ti da, ọ̀sán yìí ti sunwọ̀n, alálẹ́ ńkọ́, òun lè yí dànù fún yín. Ṣé atakọ̀rọ̀ wọnú àdó yín, ẹ ti gbọ́mọ náà yín wọ̀, ìyàlẹ́jọ́ máa jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, atakọ̀rọ̀ wọnú àdó yín, even tẹ́ bá gbé ọmọ inú yín wọ̀, Olúwa máa fọ́ yín wẹ́wẹ́ ni into smithereens. Olúwa ná àmà ọ̀run, á nà sí yín, á fọ wómúwómú. Tí ò bá fọ, á sọ iná kalẹ̀, á sọ òkúta iná kalẹ̀, á fi wo á jó bí gúgúrú. Ọlọ́run ti jó plane rí o, tí yín lókùtà àmọ́ tó máa ṣe fún yín. Ṣùgbọ́n tẹ bá láwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ aládé, àwa lè máa pa. Irọ́ lẹ pa. Olúwa máa fi yín ṣètùtù fún wa ni. Kí wọ́n ń ṣẹ̀yìn lọ́ọ̀yà nìkan o. Ẹ̀yin bàbá wa ní Olúwa, bàbá Enoch Adéjàre Adébóyè, mò ń bẹ́yìn náà wíṣà o, mò ń bá yín wíṣà ní ògùn yín o. Ṣùgbọ́n mo ní kẹ́ wọlé tọlọ́run lọ, kẹ́ tún lọ gbé etí yín sí àyà Ọlọ́run, kẹ́ gbọ́n tó fẹ́ sọ o nípa àwọn ọmọ Yorùbá o, ohun tó fẹ́ sọ, tó fẹ́ ṣe lórí ilẹ̀ Nàìjíríà. Nítorí Ọlọ́run gan mo kàánú ẹ̀ ni o. Thank God, Bible school yín ni mo lọ, pastoral school yín ni mo lọ. Sọ pé ọmọ Ìsìlámì làwọn òbí mi, mo lọ sí pastoral school yín. Ọlọ́run ní ìjọba lè ṣe nǹkan kan láláì má sọ fún àwọn prophet òun, àwọn pastor òun, àwọn èèyàn òun, àwọn òjíṣẹ́ òun. Bàbá Adébóyè, ìránṣẹ́ Ọlọ́run ni yín o, you are God's steward. Ṣọlọ́run ò bẹ́yìn náà sọ̀rọ̀ mọ́? Bàbá David Oyedepo, ẹ̀yin mọ plane méjì mẹ́ta rà, ó di mélòó nù plane yín lẹ gbé lọ sí Afghanistan, lẹ lọ ṣe evangelism? Ó dẹ̀ mélòó tẹ lọ sí Saudi Arabia tó bá bí yín re, tẹ lọ ṣe evangelism bẹ́ẹ̀, tó wọn bá ní jó yín kó wọn sùn plane yín náà? Mélòó ló tó lọ sí Iran kẹ lọ ṣe evangelism? Àwọn ọmọ Nàìjíríà, tẹ bá kó lọ́dọ̀ wọn, ẹgbà London lọ. London náà ti fẹ́ di, ó ti fẹ́ di Afghanistan o. Lọ́tọ̀ Ọlọ́run mú wọn torí pé àwọn náà gbé àwọn olórí burúkú Fúlàní wá bá wa. So ó dá káwọn náà feel nǹkan táwọn feel. Ẹ tí ì tó gbé lọ sí Turkey kẹ lọ ṣe evangelism. Pásọ Aṣímọlọ́wọ́, ẹ̀yin ti jí ìtẹ̀májí ní London, ilé lẹ fẹ́ fi wá kọ́, kẹ máa ta lé ní 37 million. Mélòó nínú ẹbí yín ló lè afford 37 million ilé? Bẹ́ẹ̀.
Ni Mr. Wallace, wọ́n ti sọ fún wọn pé ogun ń bọ̀ lọ́yọ̀ọ́, Oǹdó, Èkìtì, ṣùgbọ́n àwọn ọba, àwọn governors, wọ́n sùn kalẹ̀, wọ́n datọ́, wọ́n datọ́ bí ìgbín. Wọ́n ní ṣe bí wọ́n máa wọlé, wọ́n máa pa yìí tó máa pa ní as long as wọ́n bá ti pa wọn. Ó máa kàn yín mọ̀nà káyìn. Tẹ́ bá rò pé ọmọ mẹ̀kúnnù lè máa fi ṣe sacrifice fún àwọn Fúlàní, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run tí ẹ̀mí rẹ̀ ń bẹ, àdánwò yẹn máa kàn yín o. Fúlàní máa ṣe mistake, á wọnú ilé yín, á wọnú ọgbà yín, á jó yín mọ́tò, á gbé yín lọ́mọ, á rape àwọn tó máa rape, nítorí pé ẹ gbà wọ́n láyè. Wọ́n lọ tún mú yìí tó bá ìyá 80 sùn, tó rape ìyá 80. Ẹ̀yin ará Ọ̀yọ́, ará Oǹdó, ṣẹ́sùn náà àbẹ́pẹ̀ tí mọ́ yín, àbáfọ̀ṣẹ́ Fúlàní ó dè yín tó incapacitate yín. Fúlàní ó rape, ó tún pa ìyá 80. Wọ́n wá lọ́wọ́ láti Àbújá, wọ́n wá kó àwọn ọmọ ọ̀yà lẹ́yìn tó ń gba kámúkọ́ ẹ̀ ti pàyà wọn, ẹ̀ tún wá kó wọn. Bàbá tí pè ní o, Adékúnlé ọmọ olódó ọdẹ o, Bọ́lá Ahmed Tinubu, President T-Pain, figurehead president, wọn tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn ẹ, àbọ̀mọ Yorùbá kọ́mọ yẹn, Ìrágbìjì màlọ́ní yẹ ti wá àbọ̀tàwá mọ̀ pé Alájà Mọ́gàjì, Àbíbàtì Mọ́gàjì kò ń ṣọmọ Ìrágbìjì o, ọmọ Èkó ni o. So sọ fún wa orúkọ ìyá ẹ, ìwọ bàbá rádaràda yìí. Mo ti ń bèrè láti bí ọdún kan, ẹ gbé ojú bàbá yín síta kí lè mọ ẹni tó bí yín, bí tẹ́ ti rí ìwà pààyàn tẹ́ ń wù. Ẹ gbé ojú bàbá yín síta, bàbá Tinubu, a fẹ́ rí bàbá tó sun yín, ìkànnì yẹn. Ẹ ranjú kalẹ̀ bí ojú agama lizard, ẹ pa pínrín jẹ bẹ́ẹ̀ nígbà ẹ lè jẹ ẹ̀kọ́kọ́ tán. Meanwhile, oró ń bẹ nínú yín, oró tó wà nínú yín ó ju tún kó gbòòrò gan. Mr. Clef Wolex, they don't want to do anything about it. They want to silence the children of the victim. They are too cowardly. They are yellow-livered leaders. They cannot do anything. But because they refuse to do anything, the punishment is coming. Oh. The Fulanis are coming to get them. The Fulanis are coming for you too. If you refuse to do anything as a leader, the provocateur are killing right, left, and center. Insurgents are demolishing and burning down houses and shops. They are creating genocide on our land. And you're all pretending as if it is business as usual. It is not business as usual, Joe. A new sheriff is in town. Nínú ìtàn bábọ̀ yìí, tẹ́ bá pé Iran kó wọlé, Israel náà wọlé o. Israel á wọlé, á wá gbèjà àwọn ọmọ ìyá tiẹ̀ náà. Ó máa di woro sí woro, ó máa lékenkà, ó máa lẹ́tìkẹ́. A ti ń bá yín sọ ní kékeré ní gúngùn ẹlẹ́ẹ̀ní gbọ́. Tó bá fẹ́ jogun kó jogun, tó bá máa dìjà kó dìjà. Ìyẹn kan kì í pewó kókò. Ẹ fẹ́ máa pa wá jayé, ẹ fẹ́ máa pa àwọn ọmọ wa jayé, ẹ fẹ́ polúṣọ ayé àwọn ọmọ wa. Ẹ ń fi àwọn ọmọ yín dípò ibi tí àwọn ọmọ mẹ̀kúnnù tó kàwé tán lọ́gbọ́n lórí. Bàbá Tinubu o, ọmọ tẹbí onínàkúnà bíi tiyín ni, onínàkúnà níbi tiyín ni. Bẹ́ẹ̀ ni, Mr. Wolex, Britain sees Nigeria as its colony, as a perpetual colony. That is why the likes of you stupid politicians will go to Chatham House. When did Britain come to Abuja to come and debate for their prime minister elections? When, as America governors, mayors come to Nigeria to come and debate? But stupid ragamuffins, senseless, missionless, visionless leaders, you will go to Chatham House in London, wasting our resources for useless, useless meeting when you already know who you are going to put there. There is no election in Nigeria. There is rigging. Yes, Mr. Woodboy, I feel disgusted too. Just as disgusted as you are to even know that I belong to that country when my own indigenous people have common sense and their so-called leaders, they refuse to use the common sense. They have lost their sensibilities. They have lost their godliness. Yoruba leaders, you have lost your integrity. You have lost your dignity. You have no fear of God, oh, but God is going to checkmate you. Yoruba leaders, Yoruba rulers, and even our Yoruba Obas, you have sold us enough. But there is an end to anything that has a beginning.
There is an end to it, oh. So whatever you decide, you better decide right. Otherwise, when the onslaught of the Almighty will come, nobody, none of you will escape the calamity. None of you. Even your children will not escape the chaos that you engineered. None of your children or even grandchildren will escape the calamity that is about to come. Because it's going to come. Before going, let me now tell you this. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, bàbá burúkú ìtẹ̀pẹ̀ ní bàbá yín, bàbá oníkòmọkòtọ́, bàbá Tinubu, ní March tá a wà yìí, oṣù kẹta yìí, on the 25th, bàbá Tinubu tún gbọ́ àwọn onírọ́ kan wá o. Wọ́n fẹ́ wá sí congressional hearing o. Ibi tí wọ́n fẹ́ wá tún purọ́ pé
Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa.
Kò sákúṣe ní Nàìjíríà.
Wọ́n láwọn ọmọ ogun Nàìjíríà ti fẹ́ kú tán sójú ogun ní Sambisa Forest.
Nǹkan kò ní ṣẹlẹ̀ sí wa.
Nígbà tá à ń sọ wípé
ọmọ
ọmọ Yorùbá, ẹ má sùn o, ẹ má gbára lé ìjọba Nàìjíríà o. Tí ìjọba Nàìjíríà bá ń sọ fún yín wípé àlàáfíà ti jọba, kò sógun mọ́, kò sí wàhálà mọ́, ẹ má gbọ́, ẹ má gbà o. Nísìnyí báyìí sìn, tó bá di woro sí woro nílùú Nàìjíríà, wọ́n á ní kókó àwọn ọmọ ogun síta. Àwọn ọmọ ogun tó fẹ́ kó síta dà? Ṣé àwọn tí wọ́n ti kú tán sójú ogun ní Sambisa Forest? Aláwọn Boko Haram ò ṣeré, ẹ gbàgbé. Máa play ẹ̀ ń ṣe, máa gbọ́ ròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ máa gbọ́ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè location 9. Ìròyìn, ìròyìn, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn Boko Haram ò ṣeré.
Between 10 a.m. and 2:30.
Ṣe látìgbà tí Donald Trump tó tiẹ̀ tuntun ti wá lọ yìnwó àkàrà òyìnbó fún wọn báyìí, àtìgbà yẹn ní gbogbo àwọn Boko Haram ti wá di double.
We are going to be there.
Fáǹfààní èyí tẹ́ bá mọ̀, kẹ́ tètè máa mọ̀ báyìí. Àtìgbà tí Donald Trump tó ti lọ ju bomb, àtìgbà yẹn lógún Boko Haram ti pọ̀ sí o. Fún èyí tí ẹ bá mọ̀, kẹ́ tètè lọ́ máa mọ̀ báyìí sí yìí. Ṣẹ̀ṣẹ̀ wá rí ogun Boko Haram tó wà ní kókókókókókókó, ó ní mission tó máa bá dé ní 2027, ó ní mission tó máa bá dé lẹ́yìn ìtúnu àwẹ̀. Ó kù jẹ́ mélòó káwẹ̀ parí? Èní ní 14, wọ́n máa ṣọdún lọ́dì 22. Àwọn people ti tẹ̀wé síta wípé lẹ́yìn òdì 22 o, kẹ́ máa retí àwọn o, oníṣẹ́ àwọn máa jẹ́ o. Òun ló fà á tí gbogbo àwọn ọmọ ogun Nàìjíríà táwọn náà tètè fi ọkàn kún èjì tí wọ́n wọnú gbó Sambisa Forest lọ. Àgbẹ̀ ìgbàgbọ́ igbó Sambisa Forest lọ́wọ́ wọ̀. Ìjẹ́ wọ́n wá lọ sójú ogun àjàyè bí ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́. Ẹ bá ṣí ẹ, ẹ bá ṣí ẹ, bá ń pè, ẹ bá ń pè, ẹ má bínú. Ẹ jẹ́ torí tà kan sí.
That is why you must love your neighbor.
Ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Tẹ́ bá gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, òun lélẹ́yìí tí mo mú wá fún yìí. Ṣẹ́rí àdìrẹ tí mo wọ̀ yìí ti tèmi lélẹ́yìí, ẹ lè ti rí lára mi. This is the second or third time tí mo máa wọ̀. Yes, I think this is the third time tí mo máa wọ̀. But ẹ bá like style, mo sì ní ẹyọ kan, ó ṣẹ́kù ẹyọ kan.
They want to do it to everybody in Nigeria.
Style tí mo wọ̀ yìí, yes, mo ti rí style tí mo wọ̀ yìí. Èyí tẹ́ bá like ẹ̀, ó ṣẹ́kù ẹyọ kan. Style tí mo wọ̀ yìí, colour tó wà lélẹ̀, òun ní size 12, size 12 tó dẹ̀ wà parí. Ṣe bẹ́ẹ̀ tí bó ṣe rí lára ẹ ti rí. Ó dẹ̀ ní two side pocket. So èyí tẹ́ bá like style, òun ló jẹ́ kí n mú standing fi ṣe program yìí náà. Ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ohun tó ṣẹlẹ̀ sáwọn ọmọ ogun Nàìjíríà, bí Nàìjíríà ti ṣe pàdánù ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun. Ẹjọ́ tí Boko Haram bá wá ya wọlé yìí, àwọn wo ló fẹ́ kojú ọmọ ogun o? Nígbà tó jẹ́ wípé ìlàjì ọmọ ogun Nàìjíríà ti bá ogun Sambisa Forest lọ, àwọn kidnapper, àwọn Boko Haram takú wípé Sambisa Forest ẹsẹ̀ àwọn ò ní release ẹ̀. Ẹ gbọ́ mi, wọ́n yarí kọlẹ̀ kọlẹ̀. Tẹ́ bá gbọ́ kọlẹ̀ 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 ní àwọn people yarí kọlẹ̀ pé Sambisa Forest ẹsẹ̀, wọn ò lè ṣí àwọn kúrò bẹ́ẹ̀. Àwọn ti mount àsíá àwọn síbẹ̀, àwọn ti gba ibẹ̀ yẹn náà. Sambisa Forest 2 lọ́dún kẹba retí ní ilẹ̀ Yorùbá. Ìyẹn ló fẹ́ mount sí ìlú Ìlọrin. Mo ti ṣe program tí mo ti sọ̀rọ̀ pẹ̀lú fẹ́yìn tẹ́ bá tí ì gbọ́. Ìyẹn ló fẹ́ ṣe sí ìlú Ìlọrin, ló fi jẹ́ wípé ojoojúmọ́ ni wọ́n ṣe wọ́n lọ́ṣẹ́ nílùú Ìlọrin, ló fi jẹ́ pé ojoojúmọ́ ló ní wọ́n sí wọ́n gbàsìgbòs nílùú Ìlọrin. Now, ẹ wá jẹ́ ká jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ibi táwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n kú dé. Ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá o.
Wọ́n ti fẹ́ pa gbogbo Nàìjíríà tán o. Ta wá ló fẹ́ gbà wálẹ̀? Ta ló fẹ́ sọ̀rọ̀? Ta ló fẹ́ ràn wá lọ́wọ́? Ta ló fẹ́ dáàbò bò wá?
Àwọn tó nílẹ̀.
Ta ló fẹ́ ṣíji bò wá tí Boko Haram bá kógun wọlé dé? Ó tọ́ bí ó tọ́ àti wí àti sọsọsọsọsọ ẹlẹ́nu wa ń rùn. Gbogbo àwọn tó ń tì yìí tẹ́yìn náà ti ráyé ojú everybody jọba jáde. Ẹja jọ gbẹ́kùnrẹ́rẹ́ ìwé ìròyìn. Ẹ bá mi ṣe kí ẹ bá mi ṣí ẹ látẹnu àwọn ọmọ kọlẹ̀ Yorùbá.
Bó ṣe débẹ̀ kò
Ó yá, ó yá, à ń gbọ́.
Èmi ni mo sọ pẹ̀lú àṣẹ Elédùmarè. Ayédatiwa, governor of Ondo,
Owó ara ilé ẹni ò bá kò lára ẹni, owó ará àtọ́ sì máa
The onslaught, the punishment
Ẹ jẹ́ bá wa ṣí, ẹ bá wa pín wọ̀ gbòòrò ayé.
is about to descend not only on you, but everything that concerns you.
Ṣùgbọ́n jọ́ tí ará ilé ẹni bá kọ̀ láti ṣe èèyàn mọ́, ẹ̀rù ọ̀bàrà àta láti fìyà jẹ ni Toró mọ̀ wípé àwọn ará ilé ẹ̀ ń gbèjà
Everything that concerns you. Ayédatiwa, you will regret it. Ṣẹ́kúṣẹ́yẹ ní Bìrìtìkó. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ kàwé, ẹ̀ tí ìtọ́ gbé bíbí jáde kẹ́ nullify gbogbo òṣì tí British ṣe.
Àwọn ogun tó ń kú sójú ìjà Ó
Ẹ̀ ń kí sí àsì wọn ibẹ̀ lẹ́ ń kó asset wa lọ. Gbogbo resources Nàìjíríà, Britain ló ní. Ẹ̀yin amukumẹ́kọ, ẹ̀yin tìtìrìn àtù, ẹ̀yin mẹ̀múnọ́ọ̀tù,
tí wọ́n ń pa bí ẹni
ẹ̀yin aṣiwèrè tó ń fún yín lọ́mọ ológun tẹ́ ẹ̀mọ̀ kan fi ń ro nǹkan ni. Ó yẹ kí wọ́n research ọpọlọ yín kẹgbẹ́ orúkọ yín.
tí wọ́n lọ ká wọn mọ́ ibùdó wọn láìsí lójú
Kọ́kùnrin lóorun kẹ́ lọ́wọ́ bí kan kú sí. Tẹ́ ẹ̀ bá dẹ̀ jẹ́ pé kẹ́yìn kan commit suicide because kí ni ayé yín?
Tí èèyàn bá tiẹ̀ fi láyà
Kí ni ayé yín fẹ́ dà fún wa?
lọ sí
Ẹ̀ ń pa wá, ẹ̀yin náà lọ́kọ̀ sọ́run yín.
Eléyìí ẹyọ kan tó kù lélẹ̀.
Láti lọ gbẹ̀mí àwọn
Go and commit suicide like Adolf Hitler.
Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí.
Ẹ ti pa tó.
Irú bẹ́ẹ̀ ló ti yẹ kéèyàn máa fura wípé nǹkan kékeré
Ẹ tó commit suicide.
Ẹ̀yin tẹ́ bá like, ẹ screenshot, ẹ send ẹ̀ sí WhatsApp mi.
Kan mo ní ogun ti dé
David Kan náà ló tún fẹ́
Òun ni adùn yóò yẹ.
Eré là ń
ṣe àlùmọ̀kọ́rọ́ yìí tó tún fún ọmọ David
Ó ní náà.
Eré là ń pè Kò rẹ́ ń ṣeré o.
ládùúgbò bó ṣe máa gbé bàbá ẹ̀ kò lù. Ẹ̀yin lẹ́ ń fún Tinubu.
Àwọn ẹni yóò bá wa mú
Òun náà Ungodly advice láti pa wá.
Eléyìí náà, ẹyọ kan ẹ̀ tó kù lélẹ̀.
Àwa rèé àtúnjà
Ọlọ́run máa pa gbogbo yín rẹ̀. Ẹ ní bá wa délẹ̀ Bí Ọlọ́run ti ti àwọn fẹ́rò sínú omi òkú wa lọ́lọ́run máa ti ẹ̀yin náà sí.
Ẹyọ kan tó kù lélẹ̀.
Wọ́n nítorí pé wọ́n pa ilẹ̀ Iran.
Ní ọ̀bá yín ọjọ́ o, ẹ máa jẹ gba lọ́dọ̀ Elédùmarè. Tẹ bá láwà lọ́fẹ́ ti ṣe sacrifice láti lè jẹ́ governor mi, ẹ lè jẹ́ president mi.
Àwọn kan tó mú fúláàgì àwọn ẹ̀yà kan wọ́n tó bẹ̀rẹ̀ sí tẹ fúláàgì Amẹ́ríkà àti Israel nítorí wípé wọ́n ń gbèjà àwọn aráàlú tí wọ́n ń pa.
Olúwa máa yẹgi mọ́ yín lẹ́sẹ̀ ni. Ó máa yàpótí mọ́ yín lédì. Igi wọ́rọ́kọ́ ni ní. Ó máa dáná yín rú ni. Ó máa di smoke.
Irú èèyàn wo ni àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà tá a pera wa wọ́n Nàìjíríà?
Ẹ̀yin èèyàn mi, a new week has started. But there's a new sheriff in town. Before I go, let me leave this with you.
Ṣé náà ló fẹ́ fọ́ orílẹ̀-èdè Nàìjíríà?
If you are in the United States of America, if you are in the state of Virginia, if you are in the state of Washington, D.C., District of Columbia, and if you are in Maryland, on the 25th of March, between 2 and 3:30, let's be there by 12.
Àwọn wo ló gbára wọn wá tí ò yí padà bá wọn lọ? Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa mú ìfura dání, àwọn aráàlú sì ti ń fura. Oríṣiríṣi ọ̀rọ̀ tó yẹ kó gbénú ẹlẹ́dẹ̀ kó gbénú ẹlẹ́dẹ̀ mọ́.
We are going to picket. We are going to rally to tell the congressional members that Nigeria needs to be divided.
Ẹlẹ́dẹ̀ tí ń la ìnira yìí pọ̀.
There's a genocide in Nigeria, oh, that Baba Tinubu is selling us to the Fulanis.
Ẹ̀jẹ̀ ń sàn lórílẹ̀-èdè Nàìjíríà. Tó bá wá fi bá débi wípé ẹ̀mí àwọn ológun òde mọ́, ta ló fẹ́ gbèjà aráàlú tí ò ní nǹkan
Nuhu Ribadu is an informant, is a patron, is an enabler. I don't know what he's saying, Mr.
Àwọn ẹ̀yà kan ní ẹlẹ́tọ̀ọ́ sí àti máa gbé nǹkan ìjà ogun rìn.
Village. He's just shouting that they are coming, the Fulanis are coming.
Àwọn ẹ̀yà ní ò Àwọn ẹ̀yà tí wọ́n sì nígbàgbọ́ wípé àwọn làwọn lórílẹ̀‐èdè Nàìjíríà.
So bloody what if they are coming? Are there no weapons to checkmate them? Are we supposed to be crying when we are being bulldozed left, right, and center by the children of murderers?
Kò sì sí òfin kankan tó lè mú àwọn òfin ṣàríà làwọn fẹ́ tí agbára Tá a bá lágbára ẹnìkan kò ká wọn níbi tá a bá dé, agbára ẹnìkan kò ká wọn torí bá a ṣe ń pè lówó nítorí wípé ó ti kọjá bó ti yẹ.
If you are in Washington DC, if you are in Virginia State of America, if you are in Maryland, join us at the Capitol Hill. Capitol Hill In Washington DC on March the 25th.
Ó ti ń kọjá Bá a bá bẹ̀rù ìjọba títí tí a lè sọ̀rọ̀, tá a lè sọ̀rọ̀ ẹnu wa tán.
March 25th. March 25th.
Tó bá débì kan, tẹ́gùn bá débi bí wọ́n fẹ́ yọ ni o.
Come and join us, oh. It's on the Thursday, I think. Yes. Come and join us.
Mo ń ṣe space lọ́wọ́ o.
Baba Tinubu has sent out four liars.
Ṣẹ́gun ìṣetá àti
Later liars to come and defend the indefensible.
Wọ́n ra aṣọ
To come and defend the contraption called Nigeria that is going on well. But let us picket. Bring your picket, your banner that says there is genocide in Nigeria.
lórí tó ń ṣẹlẹ̀ yìí tí àwọn aráàlú fi nírètí wípé agbára ìjọba sì lè ká lọ́dún wo?
Fulani are killing, oh. They are killing everybody.
Nígbà wo?
They are killing everybody. Let us speak and speak loud. The entire nations of the world, they want to hear our voices. Let's say it loud and clear, equivocally.
Èyí tọ́rọ̀ bá bá wí.
Equivocally, àbí báwo ló ṣe ń pè?
Àwọn òṣètà àti kú o. Ikú kì í pẹ̀ka lójú rẹ̀ o.
Equivocally.
Torí pé iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́ ni.
That Nigeria is boiling. There is blood all over Nigeria.
À á ṣe aráàlú máa rẹ́yìn ẹni bí.
We need to separate and let everybody go. Everybody should go to their father's house.
Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run.
Ọmọ Odùduwà ni wá, we want to go back home.
Ọlọ́run sì ní gbogbo ṣèkàṣèkà tí a ṣe bàjẹ́.
Let everybody get the hell out of our land. We can't continue like this, Mr.
Àwọn ò ní fi ṣépè mọ́.
Wallace.
Àdàbí láàmú pè fún yín. Àfi tẹ́ ẹ bá ti yọwọ́ nínú ìwà ìkà àti ìṣòfò.
Unfortunately, it is an unfortunate thing that when people have no clear path
Ẹ bọ́ ọ̀tà, ẹ jẹ́wọ́.
of delivering us from this, we have to look for a new direction.
Ṣé gbọ́?
We can't just be following people that have no paradigm.
Àwọn Boko Haram ṣe.
There has to be a paradigm shift.
Lẹ́ẹ̀kan náà,
In the way we are looking at it.
Kì í tó ṣe ọmọ ogun nìkan, àwọn ọ̀gá lọ́gàá
There is no Nigeria. We were forced and named after a river, River Niger, by Flora Shaw.
nínú àwọn ọmọ ogun tá à ń sọ yìí. Lieutenant Colonel wà ń bẹ̀. Kí wàá lè ní káràlú ṣe o nígbà tí bá ń kógun lọ ja àwọn ọmọ ogun tí 40 fẹ̀yìn lélẹ̀
When they give Burkina Faso Upper Volta, the people of the country had the common sense to change it to Burkina Faso. Has Nigeria changed?
táyà wọ́n fẹ̀yìn lélẹ̀.
Yes. They still call us Nigeria because we are still there.
Láìpẹ́ yìí, arákùnrin ọ̀gá ológun kan
We are still there, but we need to get out. We have Benue people, we have Akwa Ibom, we have Biafra, we have Yoruba, we have Hausa. We are not Nigerians.
Kinní kan ni orúkọ mi rántí Safe Corridor.
We were forced and given a useless name called Nigeria. What does Nigeria mean?
Ẹ jọ̀ọ́, bá mi ṣí ètò yìí, ẹ̀ ní dáàbò.
Who is a Nigerian?
Sọ pé ọmọ Nàìjíríà làwọn bandits náà.
An Hausa man will say he's a Nigerian. An Igbo man will say he's a Nigerian.
Kò sì sí nǹkan tó burú tí wọ́n bá paṣẹ ọmọ wọn láti dà wọ́n pọ̀ ọmọ tọ́.
A Fulani will say he's a Nigerian. A Yoruba man will say he's a Nigerian. But do we understand one another? A country that has no homogeneity,
Láti bí ọ̀sẹ̀ bíi 4 ni mo ti rí fídíò yẹn tó ti ń ṣe mí ní kàyéfì pé irú kí la tó kàn lẹ́nu ọmọ ológun?
no same language, no same culture, no same tradition. How can we say we are one people?
Ibẹ̀ mo ti mọ̀ pé nǹkan ti dé.
Yes, thank you. We are not. Yes.
Ìyẹn ni pé àwọn náà
Okay, I'm glad. I'm glad. I'm glad I have my Akwa Ibom brother here, Dr. Akwa of Timbuktu. I'm glad.
Tí kì í bá ṣe
So, ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ parapọ̀ ká dìde o. On the 25th of March, year 2026, come to Capitol Hill in Washington DC.
Tó jẹ́ bóyá director bóyá Operation Safe Corridor yìí, ọ̀gá wọn ló sọ̀rọ̀.
Thursday, March the 25th. Come and picket President T-Pain, President Calamity, President Wahala, President Chaos,
Ẹ jẹ́ kí n wá fídíò ẹ̀ kí n fún yín kẹ́ jáde gbọ́ nǹkan tó sọ. Tí n bá padà àtẹ̀síwájú lórí ètò wa Truth.
The Boko Haram fighters are still considered as Nigerians.
President Genocide, President Wahala, President Poverty, President Unrest, President Genocide is sending people to come and defend the contraption we call Nigeria.
They may have erred and they will definitely account for whatever they have done. Are we saying on account of the fact that they are Nigerians, if we have the opportunity to rehabilitate them, we should not?
Can you believe that? After seeing what he saw in the last 8 years of Buhari and almost 3 years of his own, he still wants to be a Nigerian.
And I think that is
Don't you see that this president is a useless president? A man without godly conscience, a man without a soul, a man without generosity of spirit, a man without kindness or love for even his own people.
Defense headquarters which was also brought by the federal government and the Borno State government arrived at the issue of the Borno model.
And he wants to be the president.
So we take observation seriously, and I can assure you that that review
He wants to be the Jaja, the Jaja, the Jaja king, the Jaja of Yoruba land. They are foolish, oh my brother.
Gbogbo wa la gbọ́ nǹkan tí ọ̀gá ológun yẹn sọ.
They so-called Yoruba Muslims that are supporting the Fulani, they will go down the drain with the Fulanis because their brains have been demented.
Àwọn tí wọ́n ní wọ́n repent. Tí wọ́n bá repent, wọ́n lè dáríjì wọn. Àwọn ẹni yẹn tí wọ́n pa
Orí yìí ti dàrú. Ẹ̀yin màlẹ́kẹ̀ ń support Fulani, wọ́n máa pa yín gbẹ̀yìn.
ṣé wọ́n padà ṣe fídíò míì fún wa?
Sẹ́ni bó ṣe pa wọ́n ní Kwara, wọ́n ṣe máa pa yín tó kù nìyẹn. Ẹ máa support wọn.
Ṣé wọ́n lè padà wá wípé wọn ò yẹ lẹ́ni tí wọ́n ń dáríjì?
Yes, I believe so to some extent. I believe so.
Ṣé wọ́n lè padà sọ fún wa pé àwọn ti ṣètò ogun pẹ̀lú àwọn ará bí?
And I believe that we cannot be separated and still be friends.
Ṣólówó kan àbòsí nínú ni.
Eritrea and Ethiopia, they are now two nations and they are two friends.
Tó fi jẹ́ tí gómìnà kan bá ṣe tiẹ̀ lọ tó fi bandit àwọn tí ẹnì kan tó máa wá tó sọ nǹkan míì fún wa.
Britain and United States of America, they are two separate countries now, but they are friends though.
Tá la ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí la ṣe gan?
Everybody can can bear his father's name and still be friends with the next door neighbor.
Ìjọ wo la fẹ́ bọ́ nínú ẹ̀? Àwa wí tán, ẹ láwọn ọ̀dọ́ òjọ́ yìí sójà, wọn ò join military.
We don't have to be together because our being together is costing us big time. It's costing us everybody.
Báwo ni ẹ ṣe fẹ́ join?
Wọ́n fẹ́ kú.
Ìgbà tó yẹ ká gbádùn iṣẹ́ ẹ̀ gbà wọ́n síṣẹ́.
I don't know, my brother.
Ìgbà ogun wá dé, ogun jihad, ogun ẹ̀sìn, ogun wàhálà àti
We are so close and yet we are not united. That is the problem. I don't know why. But we need to form a coalition and fight together.
sínú ayé àwọn èèyàn. Ẹni kan máa wá fi ẹ̀mí ara wọn ṣòfò, wọ́n wá jọ ìṣe
Have a bond and face our common enemy. In Nigeria, our common enemy is the Fulani.
kan tó lọ pa wọ́n mọ́ bẹ́ẹ̀.
Yes, we have some traitors and saboteurs among ourselves, but we will deal with them.
Àsìkò bitter truth la wà yìí. Ó máa korò létí ẹni tí ò fẹ́ gbọ́.
But we must get ourselves out of the contraption that we are in right now with the Fulanis.
Ṣùgbọ́n ẹ̀yin mọ òtítọ́ kò sọ yín dòmìnira Ṣáà lè àwọn ológun tó ti lọ lójú ìjà àwọn bandit àti terrorist ṣá.
They are the common enemy of Benue people. They are the enemy of the Plateau people. They are the enemy of the Biafrans.
Ẹ jọ, èèyàn tó bá fẹ́ ra blue, èèyàn kan ti pè mí tẹ́lẹ̀, má tẹ̀sán yẹn later kí n má pariwo.
If our head is on our neck and it's thinking right, all of us should form a coalition and face this bastard.
Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Anything less than that, we are killing ourselves because Fulani is using every tactic and using our own brothers and sisters to disperse us, to divide us, to cause confusion, distraction, so that we will never come together and fight against them.
Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Báwo ni Boko Haram àti ISIS, gbogbo àwọn làkúrá wà yìí tí wọ́n ní ẹ̀sìn mùsùlùmí làwọn jà fún tí ọ̀dọ́ tí wọ́n ní ọ̀sẹ̀ mùsùlùmí South níbà lọ́nà táwọn fẹ́ gbé tiwọn gbà.
But God is going to send help.
Bí tó bá jẹ́ wípé irú ẹ̀sìn náà ni wọ́n torí ẹ̀ jà ìjà jihad tí agbára ò sì ká wọn.
Help is on the way. My brothers and sisters, do not be afraid of them. Do not look at their faces. That is what God told Prophet Jeremiah.
Ẹ̀rí pé nǹkan ti ṣe wá, wọ́n ti mú wa pa lórílẹ̀‐èdè yìí.
I don't know whether our own prophets, our own pope, our own reverend, our own pastors are talking with God, or God is talking with them.
Kí rárá tíjọba ń ṣe fáráàlú. Kí ni ìgbọ́kànlé nínú ìjọba tá a sọ pé àtẹ̀lé fáráàlú tó wò ní fojoojúmọ́ sí Níbo la ètò ààbò náà wà?
They are not talking, no. But maybe God is talking and they are not listening. They are not listening intelligently. They are not obeying diligently.
Ṣé àwọn ará bí ò ti gba orílẹ̀-èdè? Torí wọ́n wọ́n sọ pé àwọn gba Àbújá, àwọn fẹsẹ̀ ní Àbújá, àwọn ti gba àwọn community kan.
And they are not acting strategically. Àwọn olórí wa ò bẹ̀rù Ọlọ́run mọ́ o.
Ṣé wọ́n parọ́ ni?
Àtọ́rí pásítọ̀ sí i, Kán gbalẹ̀, kán gbowó, kán ra plane, kán bọ́mọ ọjọ́ sùn, kán polúṣọ ayé àwọn ọmọ ọ̀dọ́.
Àwọn jihad, àwọn jihadist nítorí jihad wọ́n pa sójà 40.
Ń ta ní wọn sínsìn nìyẹn. Kọ́lọ́n kó gbà wọ́n lọ́wọ́ àwọn pásítọ̀, àwọn pásítọ̀, àwọn pope, àwọn reverend.
Kí ni Nàìjíríà fẹ́ ṣe Kí ni Nàìjíríà fẹ́ ṣe?
Wọ́n rò pé plane ló máa gbé àwọn dọ́run.
Ẹ̀ ń dáríjì àwọn tó ti gbẹ̀mí
Yes, my brother, and only foolish Yoruba will fight am because Igbo is not our enemy. Yorùbá people, Igbo kọ́ lẹ́ni mi o. Lóòótọ́ wọn láìkí Fúlàní tó fẹ́ gbalẹ̀ yín tipátipú, tó ń pa yín lórí ilẹ̀ yín, after all tó sanwó fún yín.
Nígbà tí Trump tó bá tún strike,
Tẹ bá ní Igbo ní enemy ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ta ilẹ̀ yín fún wọn? Tẹ́ ẹ̀ bá tà fún wọn, lè gbà yín lọ́wọ́, lè gbà lọ́wọ́ yín. Ipá ti kú ẹ̀yin lẹ́ta.
Strike náà, kí la ní?
Fúlàní ní kẹ́ wọ́n bá ṣe máa kó àwọn jáde torí wọ́n bá pé ó yẹ ká bá Fúlàní fa Jọ̀nàjọ̀nà.
Àbá ṣetán láti bá wọn jà torí méjì ló pín sí. Ṣáà ní tá a lè fi bá
Pé ohun tó bá máa gbà la máa fún. Àwọn ọmọ Israẹli ò gbẹ́ni dákẹ́ o. Nígbà tó pariwo sọ́lọ́run, Ọlọ́run send ẹ̀kọ́. Ẹ jẹ́ ká túbọ̀ pariwo, ariwo òtí ìtò tẹ́lẹ̀ jẹ́ fún tó bá ṣe pé máa lọ́mọ oyin àti lemon àti omi gbóná kọ́fùnmi tó lè jágere.
Tí Trump bá wá strike.
Yes, my father has a house too in Lawanson, Igbesa Street and Ramoni Street. But I live in Lagos with my mom. Ẹ dìde o, ẹ̀yán lẹ́kọ̀ọ́.
Wọ́n fẹ́ pa àwọn northerners Muslim.
Tinubu ti borí yín á.
Kí ló wà
Orí yín wà nínú àgbo. Tinubu ti sọ kọ́kọ́rọ́ nù.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ white àwọn púpù yẹn, white ẹ̀ ní.
Tinubu ń gbé ṣèyí bọ̀.
Mi ò ní já sórí igbá.
Àwọn ọmọ àlè tó ń gbé bọ̀ wá kó wá jókòó tó yọ yín. Tinubu gbé ṣèyí bọ̀ o. Ọmọ ojú mẹ́kọ̀ọ́ ojúkú allegedly. Ó máa gbé ṣèyí lé yín lórí. Gbogbo ìtókù nínú resources yín, nínú asset yín, àfikò. Ẹ máa tẹ̀lé, ẹ máa jù wí. Bàbá wa ní ilẹ̀kẹ̀ wà ń jẹ, ilẹ̀kẹ̀ ti já wẹ́lẹ́wẹ́lẹ́, ó ti já, ó ti sán orí ọmọ kékeré, ó ti di orí àgbàlagbà. Ẹ dẹ̀ ṣe fẹ́ tẹ̀lé torí pé ó jẹ́ ọmọ Yorùbá.
Ó wà so sad.
Ẹni kó gbé wọn bàbá náà bàbá ẹ jáde àti yálà ìyá ètò bí.
Ó jẹ́ nǹkan ìbànújẹ́.
Ẹni kó gbé jáde nínú sọ bẹ́ẹ̀.
Tí àwọn sójà sójú ìjà
Mo ti ń sọ fún láti jọ yìí. Kó lọ wo history tèmi. Járin àti bishop Mọ́láké ní màmá tèmi, ọmọ Elétùwà.
Báwo la ṣe dé? Tí àwọn tó ń sponsor wọn ò àlọ́ ti lọ́wọ́ kan àbòsí nú.
Kó lọ sí Ológbòwò Central Lagos. Kó lọ bèrè ìyá mi.
Mo gbọ́dọ̀ yìí kan lẹ́nu ọjọ́ mẹ́ta pé
Tó bá ní kí n gbé picture ìyá mi jáde, máa gbé jáde. Beautiful woman, resplendent persona, gracious woman, a woman with a strong spirit but a calm demeanor.
allegedly pé àwọn kan àti olóògbé Buhari Ṣùgbọ́n agbára wọn ò ká wọn máa ti dá wọn padà.
That was my mother. And bàbá mi, eloquent like an orator, handsome man.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run wà. Àní àní gbòfo.
No wonder tó níyàwó púpọ̀. Handsome to the core, very generous, very accommodating and very loving.
Ẹ̀jẹ̀ àwọn aráàlú tó ń sàn la fi kẹ́ ẹ rò Kẹ́ ẹ fi tí ó ṣe gbogbo tó wà lẹ̀.
Bàbá Tinubu, ẹ lójú àánú, ìkànnì yín. Ẹ ẹ̀rọ àtúbọ̀ tún àwọn ọmọ yín tí yín nìkan lẹ̀ ń rò. Ẹ ń jayé àwọn ọmọ yín mọ́ ti yín. Ayé wọn máa polúṣọ ní torí ẹ̀yin bàbá wọn.
Ẹ má parọ́ mọ́ ta ló fẹ́ sọ̀rọ̀
Ẹ̀fọ́ burúkú tẹ̀ ṣe tẹ bá jẹ́ tán tẹ yó, Ọlọ́run àgbẹ̀ àtẹ́tẹ́tẹ́ burúkú sílẹ̀ fáwọn ọmọ yín tán tẹ yòókù.
Ẹ̀rù tó lè ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà bà mí pẹ̀lú bó ṣe lọ yìí, torí kò yé mi.
Ayé wa ẹ ní polúṣọ ayé tiwa. Ẹ mú náà mọ́ yín, ẹ fi dájọ́.
Tó bá jẹ́ information táwọn èèyàn sọ like
Ẹ ti mẹ̀jẹ̀ tó bàbá Tinubu. Ẹ̀jẹ̀ ń sàn lọ́wọ́ yín, Ọlọ́run sọ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín.
bí wọ́n ṣe lọ jí àwọn èèyàn kó ní Goshen local government area Tẹ́lẹ̀ wọ́n lọ
Tí mi bá tiẹ̀ mọ̀ kọ́kọ́ máa dárúkọ méjì. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín o. Ẹ wọlé lọ.
Nígbà tó yá tún gbọ́ three hundred tẹ́lẹ̀ pa àwọn èèyàn.
Kẹ́ lọ tọrọ ọ̀dájì lọ́wọ́ náà. Otherwise, tí destiny King Saul tọ́lọ́ bá gbélé yín lórí, àní gbúrò bàbá ńlá bàbá yín.
Àwọn ènìyàn dẹ̀ ń jayé Ẹ̀yin láwọn fídíò
Àní gbúrò ìrántíran yín mọ́ táláyé máa fi parẹ́.
Lóòótọ́ ni wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n dà kíákíá wípé kán lọ rescue àwọn èèyàn.
Ohun tó ṣẹlẹ̀ sí King Saul, Ọlọ́run pa King Saul, ó pa gbogbo àwọn ọmọ ẹ̀, ó pa gbogbo grandchildren. Ẹyọ kan tó fi sílẹ̀ fún arọ ní Mephibosheth.
Ṣé ìgbà tó bá ṣẹlẹ̀ kan tó máa order rẹ̀ kán tó lọ rescue?
Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, bàbá Tinubu, àní gbúrò yín mọ́tẹ́.
Gómìnà ibẹ̀ náà ní ìyẹn Babagana Zulum ó promise support.
Ẹ jẹ báyìí jẹ máa jẹ́nu ayé bọ̀tẹ́ jẹ́ dáadáa. Otherwise, ayé yín máa polúṣọ.
Tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n wà bẹ́ẹ̀ ni.
Gbogbo agbára tẹ́lẹ̀ ní.
Then wọ́n fowó gbà wọ́n lẹ̀ àbí kí ni a fẹ́ ṣe?
Ẹ lè lágbára lọ́nà tó dá yín lọ. Who are you, mountain lọ́rọ́ yín before Zerubbabel?
Wọ́n làwọn padà fowó gbà wọ́n lẹ̀. Tí wọ́n bá wọn jà ni.
Ta ni yín níwájú Olúwa?
Then báwo ni wọ́n ṣe máa tú wọn lẹ̀?
Erùpẹ̀ lásán làsán. You are a vapour.
Owó Nàìjíríà.
Bàbá Tinubu, atẹ́gùn.
Ẹ̀wọ̀n táwọn Fúlàní ń wa nípa jíjí yẹn gbé yàtọ̀ fún owó tí Buhari ti kó fún àwọn darandaran gbà tó wà lórí ìjọba.
Today you are here, tomorrow you may not be. Lẹ́wọ̀n lẹ́ ń dá gọ́múso. Lẹ́ ń halẹ̀ mọ́ wa. Ẹ jẹgba. Èmi tí mo tún jókòó yìí. Mo ti rí ìrírí ayé Yorùbá Tinubu.
Ṣèjọba lé wa lórí gan.
Torí náà mi jẹ́ kọjá yìí.
Bandit, terrorist, àwọn jihadist, àbí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà?
Torí mi fẹ́ jẹgbẹ́ lẹ́nu mọ́ bọ̀tẹ́ ẹ jẹgba, bàbá Tinubu. Àyàfi kẹ́ lọ túbá. Ọlọ́run máa ń dárí jẹ lẹ́sẹ̀. Tẹ́ ẹ̀ bá túbá, bàbá Tinubu, ìyà tẹ́ máa jẹ aṣẹ́kù.
Ṣé bí Nàìjíríà ó ṣe máa tẹ̀síwájú rè?
Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa like, comment.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, one more time, on March the 25th, meet us at the Capitol Hill of the United States of America in Washington DC, Washington District of Columbia, between 10 a.m.
Religion kán máa pa àwọn aláìṣẹ̀, káwọn sójà ju gbogbo ẹ̀ lọ. Ọmọ Yorùbá, àmọ́ síra wa létí tó bá wù wá láti gbọ́ ni.
and 3:30. Let us come and rally against the lies.
Ẹ má jà sọ nínú Ká má bàa sọ àpò ìyàkọ́.
President T-Pain, President Tinubu's delegates are coming to tell the congressional members.
Gbogbo tó bá yẹ ká ṣe, ẹ pa tẹ̀sí sẹ́gbẹ̀ẹ́ kan o. Ẹni tí wọ́n bá kó lẹ́rú lójú ẹsẹ̀.
There is a congressional meeting, oh. Baba Tinubu has delegated liars to come and lie about no genocide in Nigeria, no killings in Nigeria, no this in Nigeria.
Bọ́ọ̀gá ẹ bá ní
Whereas the whole world knows that Nigeria now is the most dangerous place to be, the most unsafe place in the world is Nigeria.
Ẹ gba àwọn àgbààgbà. Ẹ pa àwọn ọba yìí o. Ẹ pa àwọn baálẹ̀ yìí o. Kọ́ máa sọ wá dẹrú Fúlàní.
Nigeria is worse than the actions of the mafia. They are killing left, right, and center.
Ogun òkú náà Yorùbá rí Fúlàní òkú rí.
Right inside our houses.
Fúlàní wọlé, ó ń rape àtúpà wọn, á gbẹ̀yàn,
Ṣùgbọ́n àwọn bàbá wa ṣe tó yẹ kí wọ́n ṣe.
Lógún òfin kó wa. Bẹ́ẹ̀ ni.
Ṣé ló wà yẹn? Ẹ̀yin wèrè Yorùbá tẹ̀ ń tẹ̀lé bàbá Tinubu.
Yes, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi.
Wọn Nàìjíríà lè máa kú sí, àwádìí máa lọ.
Ṣẹ́rí àwọn aṣọ tí mo ṣó yín yẹn?
Ní ìpadà pẹ̀lú àṣẹ Elédùmarè.
Mo ń ṣe sales lọ́wọ́ fún ọdún Easter àti túnú àwẹ̀.
Kì í ṣe nípa agbára. It is not by power or by might, but by the Spirit of the Lord.
Ṣẹ́rí tí mo fi wọ̀nyí last nsìn ele, ìró àti bùbá tó fẹ́ dàbí pink yẹn, ìró àti bùbá ni mo ní ní size by size.
Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà.
Size by size ni mo ní.
Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín o.
Mo ní ní different different size.
Ẹ bá mi pín Kó dọ́dọ̀ bàbá tí Àwọn Fọlájú oníjẹkújẹ.
I have up to three size. Yeah, ó sì máa kù tó three size. Aṣọ àǹkárá ńlá dẹ̀ ní iṣẹ́ tí mi kì í ṣe àǹkárá tó kọ́mọ̀ pẹ̀lú lace.
Fẹ́mi Fálànà. Bàbá wa Wọlé Ṣóyínká.
So, ìyẹn bẹ́ẹ̀. Ṣé wàá rí eléyìí?
Professor Emeritus.
Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀ ṣó. Akọ́sẹ̀ tuntun, akú weekend mo lọ́sẹ̀ tuntun, akú weekend. Ẹ wo eléyìí.
Ẹ̀ ń tẹ̀lé tí gbogbo ẹ̀ ń tẹ̀lé Ẹ̀ ń tẹ̀lé bàbá Tinubu.
White ni àwọn búkú wọ̀nyí tí mo fi wọ̀n wáyé.
A career Kí lẹ wá jọ mú bọ̀?
Ẹ kú mọ̀ ẹ̀ṣẹ̀ lọ káwọn bí síta. White lélẹ̀, mi ò fẹ́ já sórí gbá. Ṣé wàá rí blue yìí? Mi ò mọ̀ pé blue yìí ṣẹ́kù nínú ilé.
Ẹ̀jẹ̀ máa kú sí, àwa máa lọ.
Tẹ bá wọ̀ ṣìgbà kan, mo hang blue kan tí mo máa fi display, something like this. Blue tí ẹ̀ pọ̀ ló yapa lóríṣiríṣi, àwọn blue lóríṣiríṣi. Mo ti ta gbogbo wọn tán.
Kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹ̀sí tó sọ wọ́n sínú omi pupa.
So mummy kan, Ọmọ wọn chat me up pé ó snap aṣọ yìí.
Bó ṣe máa rí nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run.
Àǹtí yẹn snap ẹ̀, wọ́n send ẹ̀ sí mi.
Ó ti gbére fún yín.
Bí mummy náà dẹ̀ lọ snap ẹ̀ tó send ẹ̀ sí ọmọ wọn pé wọ́n fẹ́ something like this.
Ẹ bá mi pè ọmọ ìyá mi. Thank you for coming.
Mo wá ní kò sí mọ́, but mo ẹ̀ṣẹ̀ tún lẹ́kọ̀ọ́.
Thank you for your encouragement, your empowerment.
Ẹ mọ̀ pé mo kó wọn jọ sínú ilé, mo máa lọ kó wọn wá kọ́ lọ kó ṣàánú kí rí bí máa tàwọn kiri yẹn sí, mo kàn máa load wọn jọ síbẹ̀ ni. So mo ẹ̀ṣẹ̀ tún lẹ́kọ̀ọ́ ni ẹ rí pé mo ẹ̀ṣẹ̀ jánu láìlọ. So mummy, tí ẹ bá wo program mi, ẹni kọ́ mo yín kọ́ chat mi padà.
Yóò tẹ̀ jẹ́ kí n wà ní àsìkò yìí.
Mo ti lose so many contacts pẹ̀lú fóònù mi tí ó gbádùn.
Kí n máa rí Ọlọ́run, yes.
If not so, mi ò bá fi chat èmi àtàntí yẹn, mi ò bá fi wá wọn kí n fi sọ fún wọn wípé okay, mo ti rí aṣọ tí mummy yìí send sí mi, mo ti rí kó ṣẹ́kù.
Ẹ bá mi pé o.
Ẹ máa kó mo dẹ̀ sọ́gbà ẹ̀ náà pé àwọn aṣọ wọ̀nyí iṣẹ́ yọ kọ̀ọ̀kan wọn, mo ṣe wọ́n tó pọ̀ tó pọ̀.
Òkòtò yẹn lọ yẹn Thank you so much. I'm really, really proud of all of you.
So ẹ jọ tó rọlẹ́ bá mi ṣe ẹ̀ṣọ́ àwọn ọmọ tí yín náà níbi kan ṣayé so that á lè dọ́dọ̀ mummy yẹn náà, wọ́n á lè wò, wọ́n á lè bá mi sọ fún àǹtí mi, ọmọ yẹn wípé ọmọ wọn yẹn wípé kọ́ pè mí padà so that ẹ máa lè fún wọn láṣọ.
Thank you for always coming to listen to me. I appreciate you. I'm not taking this privilege for I'm taking your time, your sweet time. Your limited time, but your precious time to come and hear me out. I thank you.
And God so good, mo ṣe sales lọ́wọ́ sí.
I bless you. In the name of the Father, in the name of the Son, in the name of the Holy Spirit.
Ọlọ́run ti ní wọn ní ra birthday àbí photoshoot àbí anything, àbí ẹ̀kọ́ fẹ́ rà kẹwọ́ lọ sí occasion, àbí kẹ́ máa wọ̀ kọ́ yín lọ sí church, àbí wọ́n lọ sásàlátù, ẹ pè mí kí tètè bá yín send ẹ̀.
You. May the Lord continue to bless you. Have a wonderful weekend. The weekend is over, the week has started. So have a beautiful week and an awesome one Stay blessed, my God bless you all.
Bí ó fi ọjà customer mi falẹ̀. Tẹ bá ṣe ń sanwó báyìí ni máa pack ọjà yín. Tọ́jà bá ti lè pé méjì mẹ́ta nílẹ̀ báyìí, mẹ́rin, mo lọ post office nìyẹn torí ó jìnnà sí mi. Mo máa wọ mọ́tò. Post office dẹ̀ ni mo register company mi sí. Ibẹ̀ mo ra register ìwọ̀nba company tó lọ ṣe fún mi ni mo register ẹ̀ sí, so that owó shipment á dínkù, then pápápá ọjà yìí máa débẹ̀, ọjà yóò ní sọnù. So mo wà register pẹ̀lú post office. So ẹ tètè wá patronize mi, ẹ wá bá mi rajà. Ẹ̀yin daddy mi náà, aṣọ títí yín wà lẹ̀. Àwọn daddy tó ra aṣọ lọ́wọ́ Lady K, wọ́n mọ̀ pé yes, ah ah, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Àwọn mummy kan tún jẹ́ owó pé Lady K, irú aṣọ tó tà fún daddy yẹn ni mo fẹ́, irú ẹ̀ gangan ni mo fẹ́. Àìmọye àwọn tó ti place order àǹkó daddy and mummy lọ́wọ́ mi. So èyí tẹ bá ní ìdáwọn àǹkó daddy and mummy, ẹ message mi. Then one of my daddy náà, daddy mi, àmì mọ̀ bí akin dárúkọ yín kẹ́ lè mọ̀ pé ẹ̀yin ni mò ń sọ. Ah, a lot of people ló tẹ̀ jẹ́ orúkọ yẹn náà, so wọn lè mọ̀ pé ẹ̀yin Daddy Ajíbádé. Daddy Ajíbádé, ẹ jọ̀ọ́ sà, daddy mi, torí Ọlọ́run, nọ́mbà tó wà lórí program yìí, tẹ́ bá wo program yìí, ẹ jọ̀ọ́, message mi níbẹ̀ torí aṣọ yín. Ẹ aṣọ tẹ ní kí bá yín ṣe pẹ̀lú títí mummy, mo ti fẹ́ ṣe aṣọ yẹn, but mi ní nọ́mbà yín mọ́. Fóònù mi ti bàjẹ́, WhatsApp tẹ́ máa fi bá mi sọ̀rọ̀ kò ṣiṣẹ́ mọ́, mi ò rí fóònù lò fún mọ́ because nọ́mbà táwọn máa fi bá mi sọ̀rọ̀, nọ́mbà yẹn yàtọ̀. So daddy, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ try láti message mi lórí nọ́mbà ilé àbí nọ́mbà mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, Glo nọ́mbà mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Glo nọ́mbà yẹn náà ti ń ṣiṣẹ́ sìn. After 10 months, àwọn WhatsApp ti release ẹ̀, so ó ti ṣiṣẹ́ ní WhatsApp ń sìn. So gbẹ̀yìn tẹ́ bá ní nọ́mbà mi tí mò ń lò látìgbà tí mo ti dé láti Àbújá, nọ́mbà yẹn ti ń ṣiṣẹ́ sìn. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ wà ní UK tí mo lose contact yín, ìsí tí nọ́mbà yẹn bẹ̀rẹ̀ iṣẹ́, mo ti try láti ẹ̀ ti wá contact àwọn mummy mi kan so that màá lè pè wọ́n, torí mo mọ̀ pé yes, ah, àwọn mummy mi yẹn abiyamọ ni wọ́n, tí mi ní wá wọn tì ọmọ ara àjà dáadáa, but mi ì tí ì rí àwọn contact yìí. Ó ṣẹ̀ṣẹ̀ gbé àwọn contact kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wá fún mi ni. So tó bá ti gbé wá, màá chat yín ọ̀bẹ lè mọ̀ pé nọ́mbà yẹn ti ń ṣiṣẹ́. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kí lẹ̀ dúró dè? Ẹ pẹ́lẹ́ dín kẹ̀kẹ́ wá ra aṣọ ẹ. Ojú òní tí yẹn ní báwo wà kí sàlàyé títí yín ẹ ní ń gbé sọnù bí kò ṣe bí ọmọ ẹni títí ẹ ti jóná ni kò ní kóná mọ́ títí yín. Ní agbára Ọlọ́run, ogun ò ní kó wa. Ẹ jẹ́ ká jí ká má sùn pẹ̀lú ọ̀rọ̀ Boko Haram tó ń lọ nílùú Nàìjíríà yìí.
Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ kókó wà ṣé bí daddy tó ṣe program tí mo sọ̀rọ̀ tí mo gbé yìí. Bàbá, lágbára Ọlọ́run á túbọ̀ máa ju yín ṣe. Bí mo ṣe fẹ́ kó rí fún yín, kó rí bẹ́ẹ̀ fún èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ náà. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá mi share show yìí fún wọn. Mo kàn come across ẹ̀ ni mo ní máa gbé wá, because tẹ́mi bá láwọn tó máa ń sọ confam tájọ́ ń jà fún the same race, èmi ò mind àti gbé program wọn. Ó kàn jẹ́ pé ó lójú àwọn tí mo lè gbé program wọn ni ẹ̀ kọ́ mà ní bákan. So daddy yẹn sọ̀rọ̀ kan, wọ́n ní nígbà tó ṣẹlẹ̀, bàbá Tinubu call emergency pé kó lọ rescue wọn. Statement tó wá dùn mọ́ mi nínú bẹ́ẹ̀, wọ́n ní ṣé ó dìgbà tó bá ń ṣẹlẹ̀ lọ́yẹ̀ṣẹ̀ máa máa call emergency? Òun ló fi jẹ́ pé àwọn ọmọ Yorùbá tàtà, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa ká tó dìde sọ́rọ̀ ara wa. Ẹ jẹ́ wa mú sáńdì ní báyìí. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa ká tó dìde sọ́rọ̀ ara wa. Ẹni tí aburú Nàìjíríà bá ti ṣẹlẹ̀ sí kò lóògùn. Aburú ìdààmú Nàìjíríà kò lóògùn. Kó better oògùn kan ṣoṣo tó ní ni pé kéèyàn tètè káràmásìkì kó má ṣẹlẹ̀ síyàn. Tó bá ti ṣẹlẹ̀, kò lóògùn. Nítorí ìdí èyí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká dìde, ká gbárùkù sí ọ̀rọ̀ ara wa. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe kógun Nàìjíríà má kó wa. Àwọn tó bá ti bà ojú ọgbẹ́ yẹn ò lè san. Ìjọba kankan ò lè dé kó wá wojú ọgbẹ́ yẹn sàn, because ìjọba Nàìjíríà ò lè jókòó. Bí tí gbọ́ pé yàn kan wà tó máa jí òkú, gbogbo òkú tí Boko Haram pa, ta ló fẹ́ jí wọn? Nobody. Ayé ìgbà kankan ni Jésù máa ṣe miracle yẹn fún wa, tó bá lóun bá wa jí òkú. Kì í ṣe ayé sí mọ́. Ayé sí tó ti rí wípé ẹ̀ṣẹ̀ wa ti pọ̀ jù, bó ṣe ń ṣàánú fún wa là ń dẹ́ṣẹ̀ sí. Ẹ má bínú, ẹjọ́, torí Ọlọ́run, òtútù yẹn wọ body. Bó ṣe ń ṣàánú wa là ń dẹ́ṣẹ̀ sí, bó ṣe ń ṣàánú wa là ń dẹ́ṣẹ̀ sí. Ìdí nìyẹn tí ò ṣe lè ṣàánú wa mọ́, débi tó bá sọ wípé òkú tó kú sí kóhun jí dìde fún wa mọ́. No, kì í ṣe pé kò sí agbára yẹn lọ́dọ̀ bàbá. Agbára yẹn wà bẹ́ẹ̀, but Ọlọ́run ò ní ṣe fún wa nítorí ìwà wa àti ìṣe wa. Nítorí ìwà wa àti ìṣe wa lọ́lọ́run ò ṣe ní ṣe kíni ni ò ṣe ní ṣe fún wa. Kì í ṣe pé kò lágbára àti ṣe. Àwa la mú Ọlọ́run bínú tó fi jìnnà sí wa, tó fi fi wá sílẹ̀ wípé ká máa bá yí. Àwa ní ìwà wa ló jẹ́ kọ́lọ́run jìnnà sí wa. So nítorí ìdí èyí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká dìde. Ẹ má jẹ́ kó sún, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ jẹ́ ká continue àti máa create awareness. Bíbélì gan sọ, ó ní ẹ jí gbogbo ọkàn tó sùn lọ. Awareness wa yà fi ń jí àwọn tó ti sùn ni, a fi ń jí àwọn tí wọ́n mọ what to do. Ẹ má bínú, customer ló wọlé tí mo sáré tajà fún. Ẹni ẹ ti náwó sí kan tó fẹ́, ti fún mi lówó mi, ò ti lọ. So ẹ jẹ́ ká dìde, ká tètè ṣe kíni, ká continue àti máa create awareness. Láti pàṣẹ bẹ́ẹ̀ bá ṣe bá wá share program ní àjọ máa create awareness yẹn, làwọn tó ti sùn á lè jí, là á lè mọ ọmọ ẹni tá à ń ṣe, là á lè go àròjinlẹ̀, là á lè tètè mọ bá ṣe máa sowọ́pọ̀ láti gba ìran wa kúrò lóko ẹrú. Wọ́n Nàìjíríà ò lè help o. Ẹ wo, I still stand on it. Odùduwà nation, no going back. Mi ní ẹ má bú mi, ẹ bú mi sí comment section. Àìmọye attack tá ti rí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ kò káyé, kò sí tó fi ń ṣèyàn. Èmi stand on it wípé no going back, Odùduwà nation. Mo dúró sórí àpáta Kristi, Odùduwà nation yẹn, ilẹ̀ mìíràn iyọ̀rìn níní, because Nigeria ò lè help anybody. Nigeria ò lè sún wọn mọ́. Nàìjíríà ti tán, kásò tán, ó ti tán, ó ti lọ. So nítorí ìdí èyí, mo bẹ̀ gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ bá mi ṣí ètò yójú òní tiwa. Now let me now go back to my business. Mo ti polówó aṣọ, African food, gbogbo oúnjẹ ilẹ̀ wa. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, àwọn ẹja ṣẹ̀ṣẹ̀ dé, but kò tí ì wọlé dé. Ṣáyé tí bá ti lè gbọ́ tán ti pè mí báyìí pé, "Hello, Lady K African Store, ọjà yìí ti dé, ẹ wá clear." I always happy. Mo dẹ̀ máa ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kó ṣeé ṣe fún mi. Ẹ̀yin wo ni ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà ni? Tí bá kó síbi tẹ́ bá bá mi rà, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Ẹ jẹ́ kọjá yẹn expire mọ́ mi gbà, ẹ jẹ́ kọjá bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àwọn ọmọ tí yín náà máa rí ṣe. Now, àwọn ẹja tuntun ti wà. Ẹja Thailand fish wa àti orí stock fish wa àti catfish wa. Catfish wa ti tán láti over a month. Orí panla tí bá wo inú ṣọ́ọ̀bù bẹ́ẹ̀, èyí tó máa kú bẹ́ẹ̀ bóyá ló máa ju bí four pack lọ. Àwọn oní $10 dẹ̀ ni, kò sí rẹpẹtẹ mọ́. Bíi tẹ̀ra stock fish lọ́tẹ̀ iná, ó lójú tí mo ní kó bá mi gbé wá, so mi ò ṣú bóyá ó dé.
But Thailand fish wa, ẹ ti mọ Thailand fish tí mo máa ń pariwo polówó all the time yẹn. Ṣé rí ẹja yẹn, tẹ bá gbọ́ hot cake, ó rè nìkan ní sè, because ẹja tó dùn dáadáa ni Thailand fish, ó dùn. Ẹ wo gbé tí mo load wọlé yẹn, bí ò ní parọ́ fún yín, bí ò ní ju just two pack, two pack báyìí ló ṣẹ́kù, two pack báyìí ló ṣẹ́kù níbi tẹ́ja yẹn tó ṣe kíni tó wà pàdé. Tó bá sọ pé kẹja gbẹ, ó gbẹ. Tó bá tún wá sọ̀rọ̀ dúdú, ó dùn. Tó bá tún wá sọ̀rọ̀ pé kẹja tún wú nínú ọbẹ̀, ẹ gbàgbé Thailand fish. Ẹja lẹ́ja yẹn, ẹ ẹja ni. Ẹjọ, ẹ má jẹ́ ká sọ nǹkan bí ẹja ni. So now Thailand fish ti dé padà báyìí sí, but for now I still have two pack. Èyí tó wá ti wá dé sílùú Canada, mi ti lè sọ pàtó máa deliver fún mi, mi ti lè sọ. So a máa ní Thailand fish títí dórí ẹja panla kíká, ó ti dé. Ẹja panla kíká ti dé, but kò tí wọnú store ìwá, but ó ti wà ní Canada. Ó ti pè mí pé ó ti dé Ontario. Ká ní ohun tí mo ní mọ́tò ni màá ti tẹ̀rọ lọ pápápápápá, màá ti lọ load ọjà mi. So mo ẹ̀ṣẹ̀ process ẹ̀ nìkan tó wá deliver fún mi. Tí bá dẹ̀ ní kí n lo normal cab tí mo tún máa lò, ó máa ń cost mi lówó gan, $200, $250 ló máa lọ fi bá mi load ẹrù. So mo máa gbà mí bẹ́ẹ̀, máa ní kọ́ process ẹ̀ fún mi. So process yẹn mi ní náà ju $150 lọ, but kò ní tètè dé, bí kò lo 4 days, 5 days nínú Canada, bí báyìí sí Canada. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹja lóríṣiríṣi tiwa, ẹja panla kíká ti wà. Ẹ̀yin tẹ́ bá nídìí panla kíká, ẹ tètè sọ fún mi sílẹ̀, so that tó bá ṣe wọlé dé báyìí, màá tètè pack tọ̀dọ̀ títí yìí, because èrò ti pọ̀, èrò ti pọ̀ láìpẹ́ máa ń béèrè ẹja panla kíká. Òun náà ló jẹ́ kí n gbé wọlé this time around. Lẹ́yìn tó bá ṣe wọlé náà, máa gbé wá sí online, everybody á rí i pé yes, ẹja ti dé. So ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yàtọ̀ sí ẹja, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn rice ọ̀fadà, African food, irú, ẹ̀yin tẹ́ bá mi ra irú mi ó tẹ́ tún sọ fáwọn èèyàn pé ẹ lọ ra irú lọ́dọ̀ Lady K, ojú òní tì í. Ọjà wo tẹ̀lé rà lọ́wọ́ mi tẹ̀tẹ̀ kí n sọ fáwọn èèyàn bóyá lọ rà lọ́dọ̀ Lady K, ọdún ẹ̀ ni mo ti rà. Ojú òní tì í o. Tó bá yẹ pé ẹ ra ohun tí ò dà ní, ẹ ní sọ fáwọn èèyàn kan wá bá mi rà á. Títí lórí àwọn spiritual items tí mò ń tà, ẹ rí iṣẹ́ Ọlọ́run lẹ ṣe sọ fáwọn èèyàn pé ah, ọ̀rẹ́, nǹkan tó ń ṣe ìpele Lady K, ó máa fún ẹ lọ́ṣẹ́ arọ́bí, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ aṣínà ní agbára Ọlọ́run. Èmi kọ́ lẹ nígbàgbọ́ nù ẹ̀. Jésù, Jésù tí mo pè ní Jésù yìí wà ní bá mi dójú tì yín, á túbọ̀ máa jẹ́ fún yín, ẹ túbọ̀ máa ráàánú gbà. So gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, mo dúpẹ́ lọ́wọ́ yìí o, ojú òní tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wá sí patronize Lady K, kí lẹ̀ dúró dè? Ẹ̀yin náà wá patronize mi, jẹ́ ìjọ Ọlọ́run lára yín. Gbogbo àwọn tó bá mi rajà, mo jọ Ọlọ́run lára wọn ni. So ẹ jẹ́ ìjọ Ọlọ́run lára ẹ̀yin náà, káyìn náà dẹ̀ tiẹ̀ kí ni kẹ́ túbọ̀ máa jọ Ọlọ́run sí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wá ní ìdáwó body cream tí ẹ fẹ́ fi maintain skin yín, kí skin yín kó jáde síta dáadáa, kó look fresh, kẹ́dà bí ọmọ tuntun, àbí èyí wá jẹ́ èèyàn dúdú, ẹ ní the cream black and shine. Oh my God, black and shine tó jẹ́ pé dúdú yíyẹ báyìí, ó máa ṣe kí ni, ó máa gbá skin, wọ́n á máa fi dúdú yíyẹ tọrọ. Ẹ̀yin tẹ́ bá jẹ́ èèyàn dúdú, tẹ́ ní the cream tẹ́ fẹ́ fi maintain black yíyẹ, ẹ pè mí, ó wà available, àtọ̀ṣẹ ẹ̀wẹ̀. Ẹ̀yin tó bá lè jẹ́ téèyàn pupa lẹ fẹ́, ẹ pè mí, ó wà available. Ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, dark knuckle cream mi tẹ̀ ti fẹ́ tó ìṣọwọ́ tó fi bò ó. Àwọn tí mi tẹ̀ polówó fún online tó walk into my store, kódà àwọn cream kan mo ní bíbá tó yẹ pé mi gò mọ́ pé ó ṣiṣẹ́ tó yẹ, àwọn èèyàn wọlé wá. They are not my ọmọ ìlú o. Wọ́n wọlé wá, "Do you have so so cream?" Tí bá ti ní yes, wọ́n ní, "Yes, I need this cream." Màá máa fọwọ́ wá wọn lẹ́nu wò, "Since when have you been using it? How good it is?" Lọ́wọ́ sọ fún mi pé ah, pé tó bá jẹ́ tìyẹn ni, forget, this is the best cream. Wow. So ẹ̀yin tẹ́ bá ní àwọn cream báyìí, ó jẹ́ kébì gan kí n tún mọ àwọn cream àti oil tí mo tún lè máa introduce báwọn èèyàn pé ẹ lọ gbọ́ṣẹ́ wò. Different different people wọ́n patronize. Ghana wọ ṣọ́ọ̀bù mi, àwọn Zimbabwe wọ ṣọ́ọ̀bù mi, àwọn South Africa wọ ṣọ́ọ̀bù mi, àwọn Jamaica wọ bí rajà, different different country, títí lórí Tanzania wọ́n wọ bíbá ìrajà. Àwọn yẹn tiẹ̀ yapa ní agbègbè mi yìí. Àwọn Tanzania wọ́n pọ̀ gan ládùúgbò gan, àti Jamaica wọ́n máa ń wọ bí gan. So ẹ̀yin tẹ́ wá jẹ́ ti tèmi, ẹ̀yin náà patronize mi, bá mi rajà, ojú òní tì yín lágbára Ọlọ́run. Sẹ́ni tí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Títí lórí òróró, òróró wà ní Lady K store, epo pupa wà bíbà. Kí lẹ fẹ́ tẹ̀ ní rí bíbà? Very soon sì máa tún polówó àwọn ọjà míì fún yín. Táwọn ọjà ìjà yẹn bá dé, àwọn ọjà míì tún máa bọ̀ tó yẹ pé àtìtà nínú store rí for the first time. Èmi làwọn alum. Ẹ̀yin tẹ́ bá nídìí obì, ẹ nídìí orógbó, ẹ nídìí ata àjọsìn, atare, ẹ̀ẹ́ garlic pepper, àbí kí ló máa ń pè, atare, ẹ nídìí ẹ nídìí alum, gbogbo ẹ̀ Ó ṣe kí ni, ó ń bọ̀ very soon sí. Oògùn èfún náà, ẹ máa rí oògùn èfún náà bọ̀ lọ́nà. Ìyẹn ò tí dé Canada, ó ń bọ̀ lọ́nà. Ẹ̀yin tẹ́ bá nídìí àdì, ó dà ìpàdé wà ní ọjà tó dé ọkọ jẹ́ pé next one mi tí lè sọ gbogbo àwọn ọjà tó dé tọ́nà, mi tí lè sọ. So àwọn nǹkan tẹ́ bá fẹ́, ẹ pé Lady K, ó wà ní Lady K Africa Store. Any country tẹ́ bá wá wà, èmi Àyọ̀ká bá yín send ẹ̀ síbẹ̀, ẹ̀ dẹ̀ máa rí nǹkan yín gbà pẹ̀lú ayọ̀ àti ìdùnnú tí ò ní àní-àní nínú. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá bá mi rajà, ẹ̀ ní sanwó shipping. Anybody láti another country ló máa sanwó shipping. Owó shipping yẹn náà kò dẹ̀ gara because àti register, so máa fún wa ní discount tá bá ti gbé, tí bá ti gbé ọjà lọ. Ẹ̀yin tẹ́ fẹ́ràn àwọn kan tẹ́ fi ṣe, ẹ̀yin mummy mi tẹ́ ní ìdáwọ́ wig, ó dùn mí pé mi ò ráyè polówó àwọn wig lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo láwọn ṣùkú, ah, àwọn wig ṣùkú lóríṣiríṣi, àwọn tí ò tún ṣe ṣùkú tó tún jẹ́ àwọn all back. Ẹ jẹ́ fún yín ní sample, kí sáré display rẹ̀ fún yín. Ẹ wo wig yapa. Ẹ bá ń gbọ́ àtàtà tó gbọ́ yín, big big mummy, ẹ̀yin big big mummy, ẹ jẹ́ sáré fi díẹ̀ wọ̀nyí, ẹ bá mi ṣí ẹ jọ. Ẹ wo wig yìí, mo ní black. Ẹ o, gbogbo ẹ̀yin màámi, ẹ wo, ẹ kàn ra máa dé ní bẹ́ẹ̀ yẹn ṣe rí lélẹ̀, iwájú ẹ̀ lélẹ̀. Ṣẹ́ ti rí? Ẹ ti rí irú kiri net sí, ẹ lè trim ẹ ọkẹṣẹ sínú. Irú èmi sí, gbogbo àwọn net wig mi, mo ṣe máa ń ká nǹkan mi sínú lélẹ̀. Ṣẹ́ ti rí báyìí? Kò ní ṣòmọ̀. Ṣẹ́ ti rí mo ṣe máa ń ṣe gbogbo wig mi? Wig tí mo trim, mi ìròbó jẹ́ ẹyọ kan lọ àbí méjì, òun ni máa ṣe sínú ni. Mo láwọn fine fine wig. Ṣé rí wig eléyìí báyìí sí? Mo ní gold colour ẹ̀, this one is wine. Mo tún ní black ẹ̀ náà. Yàtọ̀ sí ìwé lè àwọn ṣùkú ni. Ẹjẹ bá mi ṣe ètò, àwọn ọmọ yóò ní nìkan ṣayé. Ṣẹ̀ṣẹ̀ wá láwọn ṣùkú yẹn tiẹ̀, mo ní wọn lóríṣiríṣi lóríṣiríṣi ni mo láwọn ṣùkú. Yàtọ̀ sáwọn something like this, mo tún wá láwọn oríṣiríṣi wig lóríṣiríṣi wà, àwọn braid wà lọ́lọ́kan òjọ̀kan. Ẹ àwọn wig, simple simple wig. Ẹ wọlé báyìí sí, wọ́n máa wò bẹ́ẹ̀ ṣe irun yìí ni. Àfẹnitẹ́ bá sọ fún pé wig ni mo máa gbé sórí màá ni. Gbogbo ẹ̀yin big mummy mi dà? Ẹ ẹ̀yin ni àwọn kan báyìí ló máa ṣe kí ni, ló máa wà easy fún láti dé. Ṣe ti rí báyìí? Gbogbo ẹ̀yin big mummy, ẹ wo, tẹ́ bá tún wá láìkélé, mo láwọn wig lóríṣiríṣi wig wa. Bákan náà, àwọn cap tẹ́ lè lò lọ anywhere, àwọn fancy cap tó dáa tó wà pàgìtì, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ pè mí, màá bá yín send ẹni tí tẹ́ bá fẹ́. Àjọṣe video call, máa display wọn fún yín, ẹ rí. Ẹ̀yin tẹ́ bá wò mí láti orí kí ló ti ń pè, tẹ́ bá wò mí láti inú tẹlifíṣọ̀n, ẹ jọ, ẹ lè lọ search fún mi lórí YouTube lórí fóònù yìí náà, kẹ́ bá mi share fún àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ bá wò mí láti orí fóònù, ẹ jọ, torí ọlá ẹ̀ nínú ìkọ̀ṣáyé yín, ẹ Ọlọ́run á bá mi ràn ẹ̀yin náà lọ́wọ́ bẹ ṣe ń ràn mí lọ́wọ́. Ẹ bá mi share sí WhatsApp group kákàkiri, ẹ bá mi gbé lọ kó lọ bìbàbìbà, ẹ bá mi jù fáwọn èèyàn, ẹ bá mi hashtag àwọn èèyàn. Ojú òní tí yìí lágbára Ọlọ́run, àwọn ọmọ yóò ní kọsẹ̀ aṣẹ́ni lórí òníṣẹ́ àwọn ọmọ tuntun náà lórí. Wig pọ̀, ó yapa. Yàtọ̀ sí wig, ẹ tún wá wo jewelries náà. Ẹ̀yin mummy mi, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ajé. Jewelries ló lọ bìbà yìí. Kódà mi ò tó jewelries tí mo ní store yìí, mi ò hang wọn, display wọn tán, because mi ò níbi tí mo fẹ́ tó sí. Kì í ṣe pé kò sí space o, but nǹkan tí mo máa tó sí ni mi ò tí ì get. So I have a lot of jewelries. Tó bá jẹ́ ordinary earring, ó wà. Tó bá jẹ́ earring àti chain, ó wà. Tó bá jẹ́ four in one, tó máa ní pendant, tó máa ní bangles, tó máa ní ring, gbogbo ẹ̀ mo ní lóríṣiríṣi. Tẹ́ bá fẹ́ àwọn tiny chain tẹ́ lè fi lo English and native, ó wà. Àwọn jewelries kan wà kò ṣe fi lo English, which is àwọn tó máa ń bold lọ́rùn yẹn, but àwọn tiny one tó ṣe fi lo English, tó ṣe fi lo native, ó wà ní Lady K African Store. Ẹ wá bá mi ra ohun tí mo ta, ojú òní tì í. Ẹ̀yin tẹ́ wá fẹ́ ra àwọn spiritual products lóríṣiríṣi, mo ní Bible, mo ní ìwé orí Celestial, mo ní àwọn lọ́fíńdà lóríṣiríṣi tí mi ò lè kà tán. Mi ò lè fi ẹnu mi kà tán báyìí pé iye lọ́fíńdà báyìí ni mo ní nínú store yìí. Mi ò lè kà tán lóríṣiríṣi lọ́fíńdà. Bákan náà ni mo dẹ̀ ní, kódà ọjà lọ́fíńdà tó ń bọ̀ lọ́nà gan, ó máa tún tó dé. Àwọn lọ́fíńdà tó máa tó dé because mi ò ní chairman ńlá mọ́. Yà chairman ńlá ti tán, so chairman máa dé padà. Ọjà tí wàá ṣe kékeré ẹ̀ ń sìn, so chairman máa dé sìn. Gbogbo àwọn yẹn ti wà lọ́nà. Àwọn another type of perf, gbogbo ẹ̀ ló ti wà lọ́nà. Ẹ̀ mi ò jẹ́ kí perf tán kí n tó ra ìmí, but unfortunately chairman kan ṣoṣo tó wà ní store yìí sìn, iṣẹ́ ti wà nú ẹ̀. Chairman tó níṣẹ́ ni owó ni.
Òun ní ṣáàmà yìí. Iṣẹ́ ti wà nínú pẹ́ẹ̀fù tẹ̀ wò lọ́wọ́ mi, iṣẹ́ ti wà nù ẹ̀. Tó bá pọ̀ dọ́dọ̀ yìí bó ṣe wà yìí, mi ìfẹ́ kó dànù ni mo ṣe fi láìlọ̀ sí. Tó bá dọ́dọ̀ yìí bó ṣe wà, ẹ kàn ra wá currency tó bá ná ní ibi tẹ wà, ẹ bá mi jù sínú ẹ̀. Tẹ bá ti jí láàárọ̀, tẹ ti jáde lọ bí iṣẹ́ òòjọ́ yín, ẹ bù sọ́wọ́, ẹ ṣàdúrà ohun tẹ bá fẹ́, ẹ fi pa ojú yín báyìí, ẹ máa lọ bí iṣẹ́ títí yín, kẹ wá rí títóbi ìyanu ìbùkún Ọlọ́run. Òun ni, that is the only chairman pef tó kù ní store ìbáyìí. Òun ni. Ẹ̀yin tẹ bá need ẹ̀, is available for now kó tó gbé, because mi ò kí ń tètè ṣiṣẹ́ sí kíní. Iṣẹ́ mi ò ṣiṣẹ́ pàjáwìrì, ó máa tó bí some days kí tó parí ẹ̀, ká tó ṣèṣe òun ti ṣe gbogbo ẹ̀. So òun ló fà tójú mi fi máa ń rú bọ̀kìtì bọ̀kìtì bọ̀kìtì, máa ṣàìsàn gan, iṣẹ́ òru gan, all the time ni. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá nídìí wọn, ẹ kàn sí mi, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá lè wá, ẹ pè mí lórí aago. Milo ó wà ń bíbà. Ẹ̀yin tẹ́ bá nídìí Maggi hunger, ó wà ní Lady K Store. Maggi Not chicken ó wà ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó pọ̀ pọ̀ pọ̀, mi ò lè kà tán. Títí dórí tapioca, ó wà ní Lady K African Store. Ògì 3 in 1 ó wà bí, custard ó wà bí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ subscribe sí bódẹ̀ jẹ́ Facebook náà lẹ bá ti wò mí, ẹ bá wa like, kẹ́ comment, kẹ́ bá wa share. Ẹ ṣeun gan, ire o.